Wùmí o, Wùmí.
Sórí nítorí pé o fẹ́ fi Liam yẹn kógun ológun lọ, ìyẹn lógun ayé ṣe fẹ́ borí ẹ. O fẹ́ fi olè ọ̀gbágbá fìrì gbàgbó, olè alọ́kó ló ń kígbe ni ẹ. Góòdìgà obìnrin gidi ni ẹ. Agbẹrù lórí ọkùnrin ni ẹ. Apọkọjáyé ni ẹ. Apọkọjáyé òun gangan ni ẹ. Nítorí pé o fẹ́ fi Liam kó ogun ológun lọ, ìyẹn lógun ayé ṣe fẹ́ borí. Ogun ayé dẹ̀ máa borí ẹ tó o bá fogun ológun lẹ̀, tó o bá fi ti Késárì fún ti Késárì. Wùnmí o, yes sir.
Yeah, nínú voice note tẹ́ ń gbọ́ yẹn, mo kàn fẹ́ bring out point méjì kan ni, point méjì kan mo kàn fẹ́ bring out.
Ọ̀yà.
Ẹni voice note yẹn, ó ní ṣóun ni Liam nọ́ọ̀sì tó gún, ṣé Liam ni nọ́ọ̀sì tó gún Mohbad pa ni? Now ó tún wá sọ pé gbà tí ibẹ̀ tí Mohbad kú, ó ní kí bàbá lọ rò. Ìwọ tó mọ̀ wípé nọ́ọ̀sì ló gún mọ̀ Mohbad tó fi kú, wáyé dẹ̀ tó tún wá ní kọ́ lọ rò?
Òun náà is a good question, good point lọ́dọ̀ tí yín bẹ́ẹ̀. Sórí àwọn tó lọ́pọlọ wọn, ọ̀rọ̀ ẹ̀gan ló ọ̀rọ̀ ẹ̀gangan la fi ń ṣe show.
Wùmí.
Gbáko ọmọ ẹ̀kú ni straight away jẹ̀hẹ́n, ó ti ń yé wa díẹ̀díẹ̀. Àwọn wo ló wá fẹ́ pa Liam yẹn? Àwọn question tá à ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn, because bọ́ ṣe wá ka yín mọ́lé báyìí, tó kó àdá, tó kó ìbọn wá, Mohbad kọ́ wò pé, "Ah, ọmọ mi," ó kọ́ ràgà bọ́ ọmọ ẹni, ó kọ́ gbà kó ẹ̀kú ni straight away. Now tell us, àwọn wo ló ń ṣèṣì life Liam?
Wùmí.
Ó ti ṣoògùn kọjá kádàrà, àwọn náà ń pọ̀fọ̀, gúnugún ò ń pọjọ́, àkàlàmọ̀gbò ń pọ̀ṣù, ó dẹ̀ ń fẹ́rẹ̀ ṣe pé ó ti ṣoògùn kọjá kádàrà. Orí ẹ̀ ti yí, orí ẹ̀ ò ná gbòòrò, ọ̀nà ju géètì ló ń ná. Orí ẹ̀ ò ná gbòòrò, ọ̀nà orí ẹ̀, ọpọlọ ẹ̀ ti ná náà Ìbàdàn wọ transformer. Ó dẹ̀ ń ṣe ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Ní àtijọ́ tọkọ ẹ ti ń kọrin, kò kọrin kan fún ẹ kó fi appreciate ẹ rí. Ó dẹ̀ ń ṣe ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Gbogbo orin tọkọ ẹ kọ fún ẹ, orin tó fi yẹ̀yẹ́ ẹ ni ẹ transformer ẹ, gbogbo àjà ló ti fún níná ẹ, o ti sọ pé ó wà lé mọ́ ẹ, mo dẹ̀ ti mọ̀ pé ẹ okó kan ò tó. Gbogbo orin tọkọ ẹ kọ fún ẹ nìyẹn. Ṣórin gidi nìyẹn? Ṣórin gidi nìyẹn? Kò ṣe kọrin love fún ẹ. Ó rí Alhaji Wasiu Ayinde, tálájí Wasiu Ayinde bá ti wà ní love, Alhaji Wasiu Ayinde máa ń kọrin ìfẹ́ fún ìyàwó wọn ni. Wọ́n máa gbọ́, "I can't just stop thinking about you, I love olólùfẹ́ mi o, òtútù mú mi bọ̀ wálé o, olólùfẹ́ mi." Orin ìfẹ́ wo wá ni Mohbad kọ fún ẹ? Kò ṣé Mohbad ò rántí ṣorin? Ṣèbí Mohbad ló ṣorin fún bàbá yìí, "Daddy, I'm sorry." Ẹ ó kọrin fún ìyá ẹ̀ gan, ó jẹ́ ká mọ̀ pé ìyá òun ò ń ṣe ìyá abiagba nìyá òun. Ó kọrin fún wọ náà. Kí ló dé tí Mohbad ò kọrin ìfẹ́ fún ẹ? Toró ń pe ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, nítorí pé ó kú. Ọkọ tí ò jọkọ nígbà tó wà láyé, ó wá ń pọkọ mi, ọkọ mi, ó fẹ́ fọkọ mi kógun ológun lọ. Lọ mórin ìfẹ́ tí Mohbad kọ fún ẹ wá níjọ́ tó ti ń kọrin. Gbogbo orin tí Mohbad kọ fún ẹ kò ṣeé gbọ́, kò ṣeé máa gbọ́, kò ṣe wọn gbọ́dọ̀ kọ rẹ̀ fọmọ mi, ojú máa tì mí, máa kọ́, torí mo mọ̀ pọ́kọ́ ọmọ mi ti lọ́ọ́ bá bẹ̀ jẹ́ ni, ó ti lọ́ọ́ bá lé ọkọ ẹ̀ jẹ́ ni, màá kọ́ lọ́mọ. Bóyá torí ẹ̀ náà ni bàbá ẹ̀ ṣe kọ̀ ẹ́, because látijọ́ for past oṣù 5 ká má rí bàbá kan kó jáde kó claim ẹ yẹn ní mí pé òòrẹ́ ni bí ẹ, òòrẹ́ ni bí ẹ rárá. Láti oṣù going to 5 months, bàbá kan ò jáde láti wá claim ẹ kó dúró bí bàbá Mohbad ṣe dúró bí bàbá yìí. Ẹ bá mi tẹ love fún bàbá Mohbad, ẹ bá mi gbé fún bàbá Mohbad. Bàbá ni bàbá yẹn. Lẹ́yìn lójú ayé ọmọ ẹ ó dúró, lẹ́yìn ikú ọmọ ẹ ó tún dúró tán. Ẹ bá mi tẹ love fún bàbá Mohbad, ẹ jọ.
Ẹja Wùmí.
York daddy, tó bá send prayer sí mi láàárọ̀ kùtùkùtù, orí mi á wú. Jẹ́ n fi wọ̀n ẹ́.
Jẹ́ n kọ́kọ́ fi hàn ẹ́ bó ṣe máa ń check on me, máa fi wàá rí Adégòkè, Adégòkè sórí. Ó ti rí, ó ti rí. Ọlá pé mo fóònù tí mò ń lò ló wà ń bẹ. Ó ti rí Timothy Adégòkè, ẹ̀gbọ́n Timothy Adégòkè nìyẹn. Láàárọ̀ láàárọ̀ báyìí, wọ́n máa ń send prayer sí mi. Tí bọ̀bọ̀ yìí ò bá rí mi níta kí n ṣe show, ó máa pè mí pé, "Brother, ṣé ó sì àwọn òun rí mi nǹkan kan?" Pé nǹkan ni kò ń check me house family. Sórí tó bá pẹ́ ká mo ṣe fún wọn, wọn ò ní máa ra mí róbóróbó bẹ́ẹ̀ yẹn. Ìkà kọ́ mo ṣe fún wọn. Tó bá ìwò ìyàwó Timothy Adégòkè, ó dúró sí wa lọ́rùn báyìí, ó ń sunkún everyday. Níjọ́ wo ni wọ́n ti jáde tó sọ pé first time tí máa gbọ́ lẹ́nu ẹ lélẹ́yìí ní lórí call àyàtì wípé ẹ ká máa ṣe justice for Mohbad? First time tí máa gbọ́ lẹ́nu ẹ nìyẹn. Níjọ́ tá a ti bẹ̀rẹ̀, mi ò gbọ́, mi ò mọ̀ bóyá o lè pé gan, bó ṣe lè translate ẹ̀ gan, mi ò mọ̀. First time tí máa gbọ́ òun ni conversation pẹ̀lú àbú ebẹ̀ yìí àti àyàtì, ẹ̀kan tí máa gbọ́ láyé lọ́rùn láti over going to 5 months tá a ti wà lẹ́nu kínní. Now let me round it up.
Ọlọ́run ò ní fìyà jẹ o. Na wetin me go tell you be that.
That's it.
Because nǹkan tó sọ lálẹ́ yìí, you already clear yourself to me. O ti clear ara ẹ already. Wàláì, o ti clear ara ẹ already. Nǹkan tó lè sọ ní alẹ́ yìí o, o ti clear ara ẹ already lọ́dọ̀ tèmi o. Jọ, nítorí Ọlọ́run, Wùnmí, jọ, gbogbo kínní kò wọ́ tẹ̀. Ó mẹ́pẹ́ àwọn èèyàn, nǹkan tó bá da ibẹ̀ ló máa ń fẹ́ bàjẹ́. Bàbá Mohbad ọ̀nà bàbá Mohbad tó bá ní anything tí máa mọ̀ bí mi wáyé, bàbá Mohbad kẹ̀ tí máa drag ẹ̀ nísinsìnyí. Gbogbo àwọn.
Ẹ̀hẹ́n, ṣọgbọ́n nǹkan táyà sì sọ, ṣọgbọ́n nǹkan táyà tèmi gan bá rí tó bá lè confuse mi, nǹkan tó lead, tó link bàbá Mohbad mọ́ ikú yẹn, tó bá dá síta, kó wá tú àṣírí ẹ̀ síta, wàá rí èmi gan máa change ringtone mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ayé bàbá Mohbad, máa gbé bàbá Mohbad sá eré kàbàkàbà. Wọn á náwọn ò béèrè tó bẹ́ẹ̀. O ní láti confuse the whole world because it's not only Nigeria ló wà lórí case, it's the whole world. Ghana o, Kútọ́nù, àwọn fans mi Kútọ́nù, wọ́n ní interest lórí case ìbàjẹ́bàjẹ́. Wọn ò fi case ṣeré ní Kútọ́nù. Wàá rò pé Kútọ́nù gangan, àwọn ará Kútọ́nù ló ní TikTok. Àwọn ará Kútọ́nù wọ́n kún orí TikTok. Wàá rò pé Kútọ́nù ló ní TikTok. Wọ́n ní interest lórí case because wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn kò lè ever ṣẹlẹ̀ ní Kútọ́nù nílẹ̀ lẹ́wà ń bẹ̀ yẹn.
If people will not know what is happening in the
So me, I don't wanna know anything anymore. O ti jẹ́ kí o ti sọ, o ti fẹjọ́ mi, o ti gbẹ́jọ́ mi wá sọ́dọ̀ family tèmi. So tó bá tún gbẹ́ anything lẹ́nu mi, nǹkan tí àwọn family mi nìkan ló mọ irú sẹ̀ríà tó lè fi tó lè ṣe fún mi. Mo mọ bí máa sọ Yorùbá yẹn. So èmi mo ọ̀rọ̀ yìí kò sí lọ́wọ́ mi, kò kàn mí mọ́. Let me just put it like that, kò kàn mí mọ́.
Wunmi o, I will advise you, tí game bá rí báyìí, ó máa di if you can't beat them, you join them. You supposed to join us. Ó máa join wa last last ni. Ó máa àwọn tó ń support ẹ, ó máa gbé wọn ṣépè because wọ́n ti bà ayé ẹ jẹ́. Wọ́n ti bà ayé ẹ jẹ́. Àwọn gan ló jẹ́ káyé rò wípé ìwọ ló pa ọkọ ẹ, torí gbogbo bọ́n ṣe ń attack àwọn èèyàn káàkiri. Ó lè rí mi kí n lọ sórí platform yàn, kí n lọ máa attack yàn. Ọlọ́run ní jẹ́ mi ò ń ṣàgbà tèmi bẹ́ẹ̀. Kí n lọ sórí platform yàn, kí n lọ máa attack yàn, no. Ó ń ṣe tiẹ̀, mo ń ṣe tèmi bẹ̀tẹ̀. Àwọn tiẹ̀, wọ́n máa máa attack káàkiri, wọ́n máa máa attack. Ṣé attack là ń wá àbí justice? We are looking for justice. Àwọn kan ń ṣépè káàkiri máa ní ẹ, "What are you saying? Ẹ go and kill your d yeah."
No, ó sì kàn yí o. Tó wáyé pọ̀ justice for Mohbad.
First time tí máa gbọ́ lẹ́nu ẹ lélẹ́yìí, tó bá jẹ́ ọ̀rọ̀ justice for Mohbad, onóṣì kan Ayat. Tó bá jẹ́ ọ̀rọ̀, kò sí bó ṣe máa pe sórí tó bá kan Ayat, Ayat ò lè ever ever, ever wá máa dance to tone yín. No matter how peace to make peace pẹ̀lú Ayat, Ayat ò lè ever change lips ẹ̀ kó wá máa attack àwa. Kò tó bẹ́ẹ̀. So nítorí pé o ti make peace pẹ̀lú Ayat, o ti máa hate Ayat last, because Ayat ò ní change lips ẹ̀ kó wá máa attack àwa báwọn èèyàn ṣe ń attack àwa. Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. So torí ẹ̀, ìwọ àti Ayat, ọ̀rẹ́ yín ò lè wọ̀, ọ̀rẹ́ yín ò lè wọ̀, because ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń wá, ọ̀tọ̀ ní kò dẹ̀ sí. Àfi tá Ayat bá fẹ́ máa parọ́ lókù. Kò sí bí Ayat ṣe máa sọ̀rọ̀ tí ò ní gún ẹ lórí case yìí. Kò sí bí Ayat ṣe máa sọ̀rọ̀ tó bá fẹ́ wà honest ní òótọ́ tó gbé dání, tó bá fẹ́ continue òótọ́ yẹn, kò sí bó ṣe máa sọ̀rọ̀ tí ò ní gún ẹ. So báwo lẹ ṣe wá gbé, báwo lẹ fẹ́ dọ̀rẹ́, báwo lẹ bí Alọ́ba ṣe fẹ́ come to together? No, ẹ sọ bẹ́ẹ̀, bí Alọ́ba ṣe fẹ́ come together, because wọ́n gbé nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ dání. Òun gbé rọ́ dání, Alọ́ba gbé òótọ́ dání. Níjọ́ tí Alọ́ba ti ń sọ̀rọ̀, ǹjẹ́ orí kí ẹnu ẹ̀ kó tà sí rí? Ó mọye irọ́ tẹ̀yìn ti pa fún wa ń bì báyìí ni. Ó mọye irọ́.
If you need justice, Baba, I'm also looking for justice. Whatever thing we can do together to know what killed your son and for me to know what killed my husband and for us to collaborate and get justice for me, justice for yourself, and justice for Aloba family. I'm ready. Team up. What are you hiding? You are protecting property. And you keep calling people, keep crying rather than saying what is confirmed. I've said this long ago, about 3 months ago or 2 months ago, that if not for those people handling Wunmi matter, if people like you, Latisne, people like, myself and other posts looking for justice are the one in charge, Wunmi ti confess, Wunmi máa ti sọ what would have gotten enough information, we would have been able to move ahead. By now, we are likely to have gotten the truth. And everybody will just go to rest. But with these people forming fracas, àwọn tó ti pọkọ jayé, àwọn tó ń sọ wípé even if their husband should ask them to go and do DNA, they will divorce their husbands. Those are the people protecting Wunmi, claiming to be defending Wunmi, pushing the innocent girl to the pit. And Wunmi is no longer an innocent. I never even see her as innocent, and I cannot call her innocent. She can never be innocent because she was part of the process that led to his death, to the death of Mohbad from A to Z. To the extent that you were not only part of it from the house, you were part of it to the show, from the show back to the house. Even after the show, you were still with him in the house. You slept and wine and dined with him. You come with all sorts of narrative, even saying that overnight, the person you claim that has an injury, you say he was even making attempt to have, sleep with you, to lap you. You said, oh, you are tired, you cannot allow him. You said it in court that even on that day, when you begging you that he misbehaved, he reacted, he overreacted at the show, you were not angry before Mohbad now begged you, he was even trying to come around you to lap you. You now say, no, I cannot lap you, you just finish a show, you are tired. And that same person died the next day as a result of stress. The person that was stressed, that was trying to lap you, you're now saying the same stress. Now, what if you have agreed to lap you, will he die on top of you? I don't understand. All these are wrong narrative. All these are wrong thoughts. All these are wrong opinion.
Westo, Westo, ẹ jọ̀ọ́, hold on.
All these are wrong, messages.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ hold on, Westo. Bùrọ̀dá Láti ẹ ìsẹ̀lẹ̀ ní kẹ́ stream live Bíntín pé King White wà ń bẹ̀, wọ́n ti ń comment látẹ̀kọ́.
Mi ò ń ṣe gbogbo yẹn. Ǹjọ́ lẹ ti rí kí n stream wọn? Mi ò, I'm not interested in that.
Àyàtì náà wà ń bẹ̀ ni.
Ẹ nà kó wà ń bẹ̀ náà. À ń ṣe nǹkan lọ́wọ́ ń bíbá kí n túká tún fi tá à ń ṣe lẹ̀. Ṣé wọ́n yẹn ń ṣe nǹkan nìyẹn ni?
Anyway, the only thing I want us to do is that, you see, I got a message A few minutes ago that some people are planning reconciliation, that all the hosts must reconcile with Wunmi. Some people have had the meeting that they have to look for a way to settle with Wunmi, and Wunmi must he will look for a way to also apologize to some people and so on. They've been planning that since 3 days ago. I don't know. And for me,
Sherry, Auntie Tomi, my own even worst. I don't know. They use proxy account. They will call my profile. Wọ́n máa under picture mi, wọ́n máa message mi. Onígan one Cote d'Ivoire name abẹ́ one foreign name ní account yẹn. Ó kọ́ ń pè mí ní shameless woman. Lórí fídíò tí mo post, my personal videos on my page o, wọ́n lọ ń kọ rubbish síbẹ̀ fún mi. Ìyẹn wá ń kọ́.
I've returned your call like 4 or 5 times today. I even sent you a message. We related with gist and we kind of agree and disagree. That is how to go. Which one is now forming a group, having a caucus and so on? I don't do that. Now, when they said they want to reconcile, does it mean that we are fighting each other before? We are only trying to disagree to agree and get justice. And if this is what some people are doing, fine. They are not me, I'm not them. They should do whatever thing that will lead them justice.
Nǹkan tèmi náà sọ nìyẹn. God bless you. Mo ní àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, wọn ò appoint mi síbẹ̀.
You understand?
Mo ní wọn ò appoint anybody.
Now, with the conversation I have had overnight, aside from the one that came from Abu Ebe Ayat and the rest, and the kind of messages that I've received personally, Bralati, I will only tell you that thank God, thank your God, and continue to thank God that you are not in Nigeria. And I can say that many of these people who are also trying to be championing these things are not in Nigeria. That make it easy. For us in Nigeria, with the report, with the police report I'm getting, with the security update, and with all of our own source within the security cycle, it is not a business as usual. It is not easy. I've been on a phone since morning because àwa náà a rìn díẹ̀, a dẹ̀ mọ̀yàn díẹ̀. And the little connection we have is pointing to the fact that Westo, your safety is important at this stage. Ó ti terrible o, and some people are getting involved. Wunmi said something. Bella Shmurda ò lè ṣe gbogbo nǹkan yìí fún mi. Ayan ò lè ṣe nǹkan gbogbo nǹkan yìí fún mi. Àwọn close friend Mohbad ò lè ṣe gbogbo nǹkan yìí fún mi. Why? Tí wọ́n ń wá justice tó ń ṣe nǹkan fún náà wà after. If they know they are going to go down because of the secret, they would rather prefer to pull the person that wants to open the secret down. And that is exactly the problem. Ọwọ́ dẹ̀ nǹkan wọ́. They don't like the fact that they are about to be exposed. And once they are exposed, the penalty for this exposure is to make sure that they go down. So they now prefer that before they will go down, people that want to be exposing them to go down should go down first. And that is the reason why some of us become a big threat. Not big, bigger, not bigger, biggest threat. And that they are having sleepless night on it. If I remember other things to say, I will add it up. But let me allow other panelists to talk. But the truth of the matter is that that voice note was aimed at carrying people, making people to get carried away with emotions. It was an attempt to use emotions to make sure that people are engulfed with emotions. But unfortunately, people like me, like us, I want to need thick skin. I have grown a thick skin that such thing cannot even freak me. I refuse to be intimidated and I refuse to be cajoled. I refuse to get carried away with emotional ziggy. It is an emotional appeal.
Or to manipulate.
For someone like me, it cannot work on me. And like I said again, to manipulate people's mind, to make people regret that they are fighting for justice, and to want people to now say, oh, let us pity Wunmi, and Wunmi, nobody is against you, but those people that manage you, that form association for you, one putting you in problem.
Or to manipulate.
They are the one pushing you into the pit. And if you can just do the needful like Ayat has advised, if you can just humble yourself to come out, if you can just say what is truth and who cut killed your husband, if you can mention names and not speak in parable, if you can stop crying and say what is real, either negative or positive, as long as it is a fact, you'll be set free, you'll be forgiven. Without that, people will call your name because your name is in it.
God bless.
Thank you. I want to rest for now. I'll add up later and No retreat, no surrender.
Thank you very much, West. That was good one.
Thank you. God bless you.
Yeah, York Daddy. Let's start.
Yeah.
York Daddy.
Good evening, everyone. Ẹ jẹ́ kí ẹ̀gbọ́n mi wà mẹ́yẹn, ẹ̀gbọ́n Andy, ẹ jẹ́ kó sọ̀rọ̀ kí n tó sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, Latisne, with all due respect.
All right. Andy.
Ẹ fún mi ní 2 minutes, 2 minutes, please.
Okay, then ẹ jẹ́ á lọ Ọláìdé.
Thank you.
Mò ń bọ̀ Bọ́sẹ̀. Bọ́sẹ̀, ó yá Bọ́sẹ̀. Abọ́sẹ̀dé.
Hello, ẹ̀gbọ́n mi ṣẹ́pọ̀.
Eh?
Ẹ ṣàwà pààyàn sir. Okay, Mr. Andy wants to say something.
Yeah.
Mr. Andy, please go ahead, please. I'm on call.
All right. Then Laide, are you ready? Ta ló ready? Winners. Who ready now?
Ṣó ti yá?
Oya Andy, Oya Andy is back. Oya, let's go, bro.
Well, I'm so glad that we have one of our hosts that's seeking for justice for Mohbad. That is Westo. He has said a lot, a lot. But I will just chip in little things. That voice note being played, it shows that Wumi, she's not ready for justice. And the reason I said Wumi, she's not ready for justice, she continued to allege Joseph Aloba.
Yes, you are correct.
And if it's Joseph Aloba that killed his son, Wumi should come public, openly. And if we go back to some of our previous voice notes, he continued to be accusing Joseph Aloba. If Wumi is here or our supporter, we are begging him because through that voice note, it said, and I quote, that òun ò fẹ́ wá tú àṣírí Ọlọ́ba lórí internet. Please, we will want her to expose Joseph Aloba. If Joseph Aloba knows something about the death of his son, we want Wumi to come and expose him.
And Andy sọ fún un, kì í ṣe pé kó gbọ́ bọ́ta kó wá ní wọ́n dóbò wọ́n dókò.
Hello?
Kò ṣe pé kó bọ́ta kó wá ní wọ́n ń dóbò wọ́n ń ṣègbà wọ́n ń yàlè. We don't want to hear that.
Hold on. Hold on. Am I eligible?
Yes.
Go on, bro.
Well, mo gbọ́, láti sinẹ́.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ, Andy?
Gbogbo yẹ rubbish ni. Àwa mọ̀ pé gbogbo yẹ rubbish ni. Ṣùgbọ́n tó bá ní nǹkan ẹ̀mí, tó bá ní nǹkan ẹ̀mí tó mọ̀, tó dẹ̀ dá lójú pé Joseph Aloba ló pa ọmọ ẹ̀, kó jáde síta kó wá sọ fún gbogbo aráyé. Ó yẹ kí Wùnmí mọ̀ pé all fingers is pointing to her. And if you don't want other fingers to be continue pointing to you that you are the prime suspect, I think you should come out. But I can tell everybody she's lying. Joseph Aloba did not know anything. Because wọ́n ń pè ẹ́ lólè, ó dẹ̀ mọ ẹni tó gbé olè tó jalè yẹ, ó dẹ̀ wá sọ fún wa pé ẹni yìí ló jalè. That shows that you are, I don't know, she's a big liar. That one, that side.
Coward. She's a coward.
That one, that side. And you see, mo ní voice note yẹn lọ́wọ́, but ìgbà míì mi ń jókòó kí n gbọ́ délẹ̀.
English, Andy, English for the people who don't understand you.
Okay. What I'm saying is this: if Wumi knows anything, because she continued to be accusing Joseph Aloba, the father of the demise, that he was the one that killed his son. If Wumi knows the truth, we want her to come out and expose Joseph Aloba because she kept repeating this for a long time since last year. But I can tell everybody for free that she's a bloody liar. She doesn't know, Joseph Aloba does not know anything about the demise of his son. That is one side.
And Westo make me realize again now that a lot of questions asked for me through that voice note from the presidential, AK Abu Abel, that ta ló lọ́mọ? Is this Sam Larry or Elegushi? But Wunmi dodged that question. Yeah? Okay. After the death of your, I will not say husband, after the death of Mohbad, what action did you took? The only thing Wunmi said, mo ní kí wọ́n gbé kí wọ́n lọ ro. That is after the death. All the question this man, presidential, asked Wunmi, Wunmi dodge it. To me, if Wunmi knows anything, kó gba Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ. He should go to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. As far as I know, 12 o'clock this afternoon, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ was still in Lagos. You understand me? And if she cannot face Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ one-on-one, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ phone number is all over the world. She need to call Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ have took over this case. That is why she traveled to Lagos to do a preliminary investigation and is doing that. And now, please, Wunmi should not drag anybody. And Wunmi continue to deny her own supporter, people like King White and the rest, because Wunmi claimed that she does not know them. Now they should be ashamed of themselves defending Wunmi. Because now, I believe if Joseph Aloba comes out today and they ask, "Do you know Westo?" Joseph Aloba will say yes. Do you know Latifa? He will say yes. Do you know Olori Ebi Official? He will say yes. Do you know Arifa? He will say yes. Do you know Perkins? He will say yes. Most those people seeking for justice for his son, Joseph Aloba will never deny any one of them because he knows that they are seeking true justice for his son. But Wunmi can deny her own supporter. That tells them that Wunmi, she took them for fool.
Taking them for ride.
That is it. She throw them under the bus. Under the bus.
Ah.
Ó sọ fún wọn pé orí wọn ti gbálẹ̀.
Orí wọn dàrú.
That is what she's saying to them.
Wípé ṣé kò yẹ kán rí òótọ́ lẹ̀ ní wáyé tóun fi ń parọ́ tó ń tẹ̀ lóhùn.
And Ayat made it clear to her that we've been saying this long time ago. And Ayat made it clear to her. You see those people defending you, they are the one causing problem for you. And we have said it in different platforms. We that we are defending Joseph Aloba, seeking for justice for Mohbad. If we are in position to defend Wunmi, this case is died long time ago. If we that we are seeking for true justice for Mohbad and we are defending Joseph Aloba that is an innocent, if we are the one defending Wunmi, this case is forgone issue long time ago. You understand? But what happened? They are the one causing problem. And this presidential continued to be asking Wunmi series of questions. She continued dodging it. And Wunmi said a statement which is fighter. Ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad kú yẹ.
Ẹ rántí Andy, lẹ́yìn tó tún sọ bẹ́ẹ̀ ló tún ṣépè fún Liam o.
I don't want, oh, no. Hold on, we are coming to that. That has a lot of question mark. Could you be there's something hiding there? Could you be something that is hiding, fishing out there? Because this is a mother of Liam. And she said Her son should be the one died. But Mohbad, in turn, died. That's a question mark. That's where we need to ponder over very well. That we need to think very well. And now, Wunmi came out. She accused thousands of people that they are cursing, they are swearing for her son. Especially, she singled out Ayat, that Ayat is cursing her own son. But Ayat said, no. Now, the point is this. I see no reason why Wunmi continue to be accusing those who are cursing her son. You, the mother of that son, you now came out. You are raining curse on your own son. I think something is fishing out. We need to fish out what is happening there. For Wunmi to comes out to rain curse on her own.
With incantation, with incantation.
Ha, incantation. Thank you, my dear brother.
Ọ̀fọ̀.
That is serious. The question I'm going to ask, what make her to rain curse along with incantation?
Is it a mistake? Is it by mistake?
On Well, I don't think it's mistake. I will tell you for free. I think Mohbad is not resting. That guy is not resting. The blood of that guy keep crying out for justice. This is not, I don't think it's a mistake. It's not a mistake. Either women like it or not, she is the one that is going to tell us what happened. She is the one that is going to give us the justice that we want, one way or the other. That time will come. Don't be surprised. We can just wake up in the morning and we see Wunmi on the national TV explaining to the whole world what happened.
100.
And I think York will be able to throw more light because I believe York is an expert in that area. She will be able to give us more information why Wunmi raised calls on her own son along with incantation.
Okay.
Let me mute my mic for York, please.
Oh yeah, thank you, Uncle Andy. Thank you. That was powerful message from Andy Andy, Mr. Just for Free. York, table is yours.
So thank you very much. Let me continue from where my brother Andy stopped. And I'm going to tell everyone for free. They say talk is cheap. Or fellow. There are some things you say that they are just lip service. I see that course as a lip service course that hold no waters. And that's the truth. Because when you look at the whole scenario, what she painted out, that conversation just again, that conversation just tell the whole world again that she's hiding something. That is the idea of that conversation. She is hiding a whole lot. You are being asked that is it Sam Larry or Oba Elegushi that owns the baby? Your reply should be yes or no. Not telling us that you've never had one-on-one conversation with Sam Larry. That is another lie. Now, what gave birth to that three-man conversation was the fact that Ayat said something. He said if it was a conditional statement, if B die, it was because of A that they pie B, B A will not last. And you pick up your phone and you called your father-in-law and you cursed him. Now you are coming back to that same person To look for peace. Now I believe you found peace with Ayat. We are waiting for you to go and call Aloba back. That torí ẹni tó sọ̀rọ̀ tí mo fi sọ̀rọ̀ sí yẹn, èmi àti òun ti settle. Because of the person I cursed you. Because of that person, me and the person will settle. Now settle with Aloba too. Because your reason for cursing Aloba was because of what Ayat said. Now Ayat have settled with you from what we heard that, see, I don't have problem with you. And now you are resting. That is to your own side. It's a step further. But let me tell you this. If Ayat is not talking, the way this case is, if Ayat is not talking, you'll be shocked that that decision is on Ayat's own. He has respect himself. In fact, before now, he has stopped talking about this thing. Ayat ò sọ̀rọ̀ nípa justice for Mohbad in the last 4 weeks. Ẹni ẹlẹ́ni kàn ṣe títí ẹni, ó kàn catch cruise ẹ̀ ni. Until
Ilé obìnrin ló wà, ilé obìnrin ló wà, ọ̀dọ̀ àǹtí Musu náà máa ń lọ jókòó sí.
Yeah, now àti Bintilaye, he's just cashing his cruise. Anytime he comes to TikTok, he doesn't even speak anything. Not until they pinched him again that he had to come out. And he has said that. And let me tell you, you don't know there are 1 million Ayats on social media. I am telling you for free. I am telling you for free. Now let me tell you what you did. The stupid thing you did, Wumi. You said that with your own mouth, you placed a curse. Pé tó bá ṣe torí Liam ni wọ́n ṣe pa Mohbad. You placed a curse on your son. In another minute, you now telling us that ikú tó yẹ kí Mohbad, tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. Can you now answer yourself? Àbí ṣé mi nìkan ló ń ronú ni? Am I the only one thinking like that?
I think the same thing as well.
Is that not what she said?
That's what she said.
Ó ní you said, ó ní tó bá jẹ́ pé torí, because that was the bone of conversation, the bone of contention for this three-man call. Ayat said back then that if it was because of Liam that this boy died. Now you now still came in after many weeks, you now still came again in the same conversation, not a day after, in the same conversation, you now place curse on yourself, on the boy, that if it's truly tó bá jẹ́ pé torí Liam ló ṣe pa Mohbad, you said the consequences.
With incantation, don't forget.
With incantation, which I'm not going to say, torí ọmọ aláṣẹ lèmi, tí bá sọ báyìí pa, ó máa rí bó ṣe rí, ó máa rí ni. But I'm not going to say that because I know that little boy kò ní ẹ̀ṣẹ̀ kankan, kò sí ẹ̀ṣẹ̀ kankan tó ṣẹ̀. Now you now went back in the same conversation that was less than 20 minutes. You still said that ikú tó yẹ kó pa Liam ni Mohbad gbà kú. That the death that was supposed to kill Liam, that's the death that killed Mohbad. And the same you placed a curse that if it was because of Liam they killed Mohbad. Ah, we are not fools. Each time you have the opportunity to speak, you should know one thing now that, see, there is no hiding place for you. No matter how prepared you are before you initiate any conversation, you always shoot yourself, you always expose yourself. This is the first time you're calling that I'm hearing you calling Mohbad your husband. The first post you did after he died was, "They have taken the nigger away. Come for your trophy." And this whole thing, sórí ẹ, gbogbo èpè tó ń gbéra ẹ ṣe yìí lórí irọ́ ni.
Kò sí òótọ́ kan nínú ibẹ̀. It doesn't hold any truth. It's all based on lying lips. Because the same you that put a cause that if it is because you are the same one that is confessing, I mean, confirming that the death that Liam supposed to die, that is what Liam, yeah, that's what Mohbad died. That's what killed Mohbad. And it is so shameful that is coming out like that. I'm not going to say much. When the host was doing his own analysis, he has said a whole lot. But I'm just saying this: all the hosts, like what Westo said, all the hosts, we are hearing that maybe they want to come to a con. Thank God you did not buy a you did nobody buy me my data. You don't pay for my data. You are not the owner of TikTok, the hosts. You listen. Any one of you that will feel pé ẹ fẹ́ gba àbọ̀dè, we will not come to your platform.
Kò jù bẹ́ẹ̀ lọ.
100%. We will not come to your platform.
That's it.
We have other people that are truthfully fighting for justice. I can tell you for free, if you compromise in this case, you have compromised long time ago. Not just now. Not just now. And I can tell you for free, if any host is coming to sing another song,
Ẹ jẹ́ bá a pa tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá a pa tap ẹ please.
if any host is coming to sing another song now, we can tell you for free that àdúrà tá a ti gbà ló bẹ̀ sí í ṣe pé àṣírí gbogbo yín tẹ̀ ń ṣekú ṣẹyẹ ó máa tú.
Ah, pọ̀.
Ẹ tẹ̀ tí mọ̀bì kankan àti débi tá à ń lọ. We've not gotten to where we're going. I always say this battle, it's more of spiritual than physical. Or you think it's by mistake that she came out, she's talking to Ayat through Abu Ibe, and she's committing those blunders, those errors. You think it's by mistake? Kíyàn wà báyìí kó dẹ̀ máa gégùn fún ara ẹ̀. She'll be cursing herself and she'll be exposing herself. She created a scenario that she it was it Liam that asked them to give, I mean, was it Liam that give Mohbad injection? The same you they asked you, what did you do after your partner died? You said you told the father-in-law, his father, to go and invoke his spirit. The same you are claiming now that you are trying to give us a narrative that it is the injection that the nurse gave. Do you think people like us are stupid? If any host is them stupid to fall for your crap, I am telling you for free, some of us are not stupid. How much? How many minutes does it take for another host to come out? How many months did each talk? Each talk started a brilliant boy that is doing well. And any opportunity you have, I don't know the people that wants to settle with you, because all we've been saying now, we've been saying that this your nigger, as called by you, pied in your house. What happened to him? It is you that said they should go and roll. It is you that said, is it Liam that gave injection? You're always contradicting yourself. Nobody, everything that everybody is saying is that something happened. Excuse me, something happened in the house. You must come out and say what happened in the house. DNA is not a death sentence. If you are sure that this baby belongs to Mo, and you said you since November, the November that you said, what did your spokeswoman Shekpeteri came to say? She said she spoke with you, and you said you don't have money, but you want to go and do DNA in USA. You don't have money, but you want Baba to sponsor you to USA to go and do what is it called? To go and do DNA. DNA that they do in St. Nicholas. If you know you're ready, now you've settled with Ayat. It was because of what Ayat said that made you curse to pay father-in-law lórí burúkú that made you curse that man. Then you need to come out now and pick up your phone and call that man that, "Baba, ẹ má bínú sí mi ọ̀rọ̀ tí mo sọ sí yín, Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. You beg the man, then you now tell the man, mo ti fẹ́ ṣe DNA yẹn báyìí. Ṣé ẹ máa wá pick mi ni? Àbí ká pàdé lọ hospital? Àbí báwo la ṣe fẹ́ sí?
God bless you, York Daddy. God bless you for this.
Àbí báwo ṣe fẹ́ sí? Let me interpret what I said because of the people that don't understand Yoruba. Now Wumi has made a call through to Ayat and they've settled their issue. It was because of what Ayat said long time ago, Wumi said, as she claims, that made her cost her father-in-law. Now that you've settled the person that generated this whole issue, now it is the time we are waiting for you to put a call through to your father-in-law and say, hello, daddy, this is CY, like you always said, this is CY. I'm very sorry. I've insulted you. I've said a whole lot of things. I'm even ashamed of myself for now. I'm sorry. Please find a place in your heart to forgive me. As regards the DNA, how are we going to go about it? Should I come and meet you? Will you come and pick me? Or which hospital are we going? Let me meet you there with Liam. Or let them just take the sample. I know. That is all. Then after then, it is now, we will now be thinking that, oh, that is a good one. That shows that you're truly repenting. But let me tell you, if you're not going to do that, it's very simple. If you buy all the hosts on TikTok, you can't buy some of us because we are not even standing, we are not doing this justice because of money. We are saying that this whole thing, the boy's death is mysterious. A lot of people that don't have name like Mohbad, a lot of that kind of incident has happened to them. It's high time this whole nonsense stop in our country. And that's our heart cry. And it's simple. If you're thinking of settling with all the hosts, you and your host, now them know. Your host no buy us phone. Your host no buy us phone. Your host no buy us data. If some hosts close, some hosts go open.
Are you okay?
Baba?
Let me quickly interject you, please. Yeah, please, if you don't mind. Well, we have our freedom
For free.
for free. Thank you, my brother Olaide. We can migrate from one platform to another platform. I was being told this afternoon or this morning that some hosts are settling with anti-justice. But like I said, we have a freedom movement. We have our conscience. Now, I'm going to call out this platform. This platform is where you are going to continue to be seeing the answer for justice for Mohbad.
Hold on, hold on, hold on, Andy. Hold on, hold on. Please let me interject you before you go further. Let's be careful when we are saying we are hearing. Don't let us conclude. It's with time it will be obvious. Let them say it with their mouth first.
Time they say we tell.
Please don't call out names.
Time we tell.
We don't want any dragging, any.
No, no, no. It's not about dragging. I just want to call out.
Don't call out. Don't. No, Andy.
Hold on, hold on, hold on, please. Hold on, please. I will let you know. I just want to call out some platform that we can continue to be listening or hearing the truth.
Let me tell. Sorry, you interjected me. Hold on, Andy. This is what I want to let Andy know. Andy,
Jẹ́ tó bá jẹ́ pé yẹn ló fẹ́ call out, jẹ́ Candy call out.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, York Daddy, ẹ jẹ́ kí Andy call out nǹkan tó fẹ́ call out. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó call out, ẹ má bínú sà.
Hold on, you wait now.
Ẹ jẹ́ kó kọ orúkọ tó fẹ́ kọ, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ sà.
You guys should wait. You guys should wait. He will call them out. But this is what I want to let Andy know. You know, some of us, we visit every platform. Last week, I was on Mercy Found Me platform. I even requested to come up. So for you to have called out, for you calling out names, for me, this is my position. It doesn't, nobody directs where I go to. If it's friend Mercy Found Me, at times I like what they say there. I go there. I don't give a fuck. I don't give. It's high time. If you are calling out these people, you are making them feel relevant. For crying out loud, why are you pushing?
No, àwọn tó fẹ́, no, nǹkan tó fẹ́ call out kò tí ì bad. Àwọn tí ó ní platform tá a lè máa lọ gbọ́, tẹ́ bá fẹ́ gbọ́ update nípa justice, real justice ló ń sọ, not platform tí wọn ò ní máa lọ. No, kò sí nǹkan tó kan
Okay, go ahead, go ahead, Andy, go ahead, please.
ẹ ti get so mi ò pé yẹn tí bad.
York, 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 continue. Once you're done, then I will come up. Continue, York. I don't want to interject you for now.
Okay, stop interjecting me. Don't let me lose my line of thought. So as rounding up now, as I was saying, let me go back to this main topic. Shori Ekpe, the cause that
Wumi.
Y said, that was not a cause. It was just a lip service course because even less than 5 minutes interval, the whole truth was out. You are the one that placed a curse that if it was because of Liam, they cried more that so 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 should happen to Liam. You are still the same person in this same conversation with your mouth that said that the death that's supposed to kill Liam, that was what killed Mohbad. So whining, are you whining us? You're not whining us. Everyone has his own mind. And let me tell you for free. If today this platform that we are cease not to exist, God forbid. If today this platform, this Ori platform, wants say he wants to close for the year in TikTok, another platform will open 100%.
Dáadáa.
100%. So if any host likes, if any host now, this is my own point, and I'm saying it, I don't have any apology. I don't have any reserve apology. Now, any host that is saying that they, I don't know the narrative the host wants to push. If you're saying that you want to settle with Wumi, now the same Wumi that you are settling with has continued to accuse Joseph Aloba, her father-in-law, has continued every opportunity she has to drag this man. Because when you are settling an issue with Ayat, why are you bringing in Aloba? Why are you saying that Naira Marley contacted you 2 days after he wanted to give you something, you decline? How did you know? Prove if you want to show us that you decline. Prove, show your ìwọ tó ti parọ́ láti bẹ̀rẹ̀. Ìwọ tó ti gbowó, show your statement of account. Show it. So you can't come and tell us something and you believe we believe. We don't believe that. And you're now saying that you know they must have contacted. Are you competing with Joseph Aloba? And is there a competition between you guys? Or everything you want to say that they will stone Baba to death, your mother-in-law, you said it through your mother-in-law's voice note to Muyiwa. Is that all? We are not concerned. As a whole, wọ́n ti gé wa létí lọ, àwa ò gbọ́ nǹkan kan mọ́. What we are concerned is what killed Mohbad. So if you know that Aloba killed Mohbad, come out and say it. But if it is not him that killed Mohbad, anything you say, we are less concerned. 100%. Let me rest my case for now. Thank you very much.
Thank you very much, York Daddy. Olaide, do you have anything to say to this?
Yeah.
Olaide, Auntie Omowumi.
Andy, ẹ dárúkọ àwọn ibi tí wọ́n ti máa rí update.
Okay, Andy, yes, conclude your
Ẹ má yẹ káwọn èèyàn lọ, ẹ má yẹ káwọn èèyàn lọ ṣìnà. Ẹ jọ, ẹ dárúkọ ẹ fún wọn, ẹ dárúkọ ẹ fún wọn, kí jẹ́ káwọn èèyàn gbọ́. Kì í ṣe gbogbo àwọn èèyàn ló mọ̀ yìí pé àwọn host kan wọ́n ti, in fact, ẹ jọ, ẹ dárúkọ ẹ kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀.
Okay.
Hello, can I go ahead?
Yeah, Olaide, go ahead, please.
Okay. Mr. Olaide, okay, go ahead.
Okay, thank you. Good evening, everyone. Good evening, Latisne, and
brother.
Well, for me, the whole voice note and peace talk, we need to be these people, we need to be careful. Time will always tell. If I've been bought over or anyone has been bought over, time will surely tell. And we've been seeing some kind of remarks from
Olaide, God bless you with that. Time we always tell. That is why I'm trying to tell Andy, calm down. Time go tell, no mention. No be this TikTok.
Time will tell, because we know it's certain.
Olaide, Olaide, I used to make this submission about 2 weeks ago that there is a thousands of Judas among of ourselves, and we have been seeing them. You understand me? Judas, the simple translation for Judas is a betrayer, and we are seeing them by their fruit. We shall know them. Let me just mute after your submission, then I will continue.
Andy, Andy, let me tell you, sorry, Olaide, Andy, this is the truth. You are the one that thinks that they were for justice before. You assumed. You understand? You made an assumption within yourself. You remember I told you something long time ago. I said on this justice for Mohbad, you can only trust yourself. I had a call with you, bro. And I told you, you can only trust yourself. You are going with the mind of trusting people because they come out, Wumi has done something wrong. Wumi, kinika, kinika, kinika. What the heck?
Exactly.
You're going to be it. That is why it's shocking you. Kò sílẹ̀ ní any host tó ń bá sọ pé wọ́n buy over. Kò sílẹ̀ ní tó ṣe máa shock mi. Because you know one thing, I never put 100% trust in the man.
God bless you, York. York, fún ọ̀rọ̀ tẹ́ sọ yìí, nígbà tá a ṣe Timothy sẹ́, tó bá rí bí èrò ṣe pọ̀ lórí Timothy gbà ẹ́, nígbà tá a máa parí ẹ̀, níbi tí wọ́n ti ń bá àwọn èèyàn tó ń ra àwọn èèyàn, àmọ́ yìí tó gbàbọ̀dè. Àwọn èrò ń wò wá, wá tá a parí òtó 200.
Yeah. Exactly.
Ṣe rí nìyẹn. So Andy, that is why I'm saying it is you are the one that bí akíní surprise pé you've been thinking we are on the same course before.
Wow. You see, York Daddy.
You.
Sorry, Olaide, that you are using your time. York Daddy, you see, it doesn't surprise me. Like I used to say, our thinking faculty is different. The way we reason is different.
Yes.
It's only that I just want to enlighten people. You understand me? Because nobody can buy me over. I have said it many times. I said it on this platform with Latisne that if Latisne is the first person to deviate from justice, I will be the first person to drag him.
Ó dáa, Andy, let me shock you. Kó tó di pé wọ́n lọ wá peace, ọmọye èèyàn tó ti ránṣẹ́ mi ni. Ṣé mi wá síta wá sọ fún yín?
I know, I know, I know. This
Látòrí Facebook, àwọn èèyàn mi tán ti rán sí mi, tá a ti bójú ara wa jẹ́, sójú nǹkan la ṣe ń bá ẹnìkan tó náà wọ́n àǹtí mi. Ṣọ́ ojú nǹkan ni mo ṣe bójú wọn jẹ́ ń bì báyìí, tí mo gbé wọn ṣépè ń bì báyìí.
I think York.
Tó náà wọ́n àǹtí mi tó wà ń bí Ọláìdé, ṣó rántí?
Yeah. Yes.
Ah, mo ní mo ti wọnú eléyìí tán, mi ò lè padà. Ah, tó bá pẹ́ mi ì tí ì wọnú ẹ̀ rárá nísìn.
And this is not the time to romance anybody. This is not the time to romance anybody.
Oh,
Olaide, please just go on with your submission, please.
oh yeah, now, oh yeah, let's go.
Okay. I've lost my line of thought, but I'll still try to. Yeah, I need to go back to some things that I discussed on maybe around December when York was saying, "Oh, all the guys should, all the hosts should come and be in a group and all." You know, I've been saying it. I don't like it. And again, I always be vindicated on this part. You get. I'm not saying people should not come together and try to bring that strategy and all. But again, these are the kind of things that happen and it's happening right now. You get, if I'm in a group with Westo, I'm in a group with York now. York might messed up and it's going to tarnish my own image because people feel that I and York were in a group. But York can move out from that group and go to other group and try to do some kind of thing that you are seeing right now. You get, that's why I've always said that group thing might not work, and it's happening right now. You get, we are not saying we should not unite. What is the factor that we are here is that we are fighting for justice, and we know that we are happy that Mr. Joseph Aloba is in Brekete. Some are saying justice for Mohbad. They have the hashtag, but they are not fighting for justice for Mohbad. They are not happy that Brekete is in Abuja. Sorry, Baba Joseph Aloba is in Abuja. When the whole issue of blah, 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 something happened a few weeks ago, that was when I got to get so many people's contact on TikTok. You get that people come to my DM and say, "Ah, what's going on?" That's because we're having infighting within ourselves. I won't be sitting on a peace talk with people that whatever I'm having a conversation in a platform and they're streaming it on their own platform and they're running courses on me. I won't be part of it.
Doesn't make sense because my own agenda, their own agenda is not the same. My agenda is Mo, something happened to Mo in the house. I've been shouting over for the past 2 months that a certain guy embalmed Mohbad. What is your take on this? Darosha embalmed Mohbad. What is your take? Wunmi, Darosha embalmed your husband. How did you embalm Mohbad? Why did you embalm Mohbad? Perez Medical Hospital stated in that statement that you guys were advised to take the body to the morgue. These are the questions me have been asking you. We've been asking you. So those voice no damage control. You're even nailing yourself. And you said that Baba is trying to sweep something under the carpet, is he trying to sweep your brain under the carpet? So we know. Me ti kọ́ pẹ̀lú ẹ̀ wọ́n kó sábẹ́ abẹ́ carpet. You should tell us we can stone Baba. Baba is trying to take your brain and put it under the carpet. Because that's the only thing you can say to us right now. Because how can you say you are talking Naira Marley is trying to give you money? Who cares? What killed Mohbad? DNA is a must. How does that concern? How does that concern me? It doesn't concern me that, okay, I was saying something that Wunmi's parents, this is even shocking that Wunmi's parents are here to visit Baba. So we are talking about peace talk. If you haven't talked about peace talk, tell me to tell the both parents. First of all, is the dash you unblock Mr. Joseph first to start with, to block Mr. Joseph. Secondly, our own mom, both of them should go to Ikorodu and prostrate to even start any online peace talk first. Because I'm even annoyed on that one, on that part. How can your in-law, your son-in-law die? You are yet to visit the parent, the man that took care of him for 15 years, 3 months. And that's where the problem started from. Because our own parents too, they are not doing the right thing. And how would a 24-year-old be behaving like this? These are the things. If you guys are saying you want peace, tell our own parent, our own family to do the needful. Our own family are not even doing the right thing right now. How much more to Joseph, Mr. Joseph Aloba? What you want to now? Now point in, point no crazy. Ain't just point no crazy. And that's how it should be. All of us, we know the kind of family we came from. No, we say again, we don't get anything now. But our parents tried their best to give us that little education they fit give us. And that's why we are here today having this kind of conversation. And we don't want these things to happen in our society. We are saying you had the opportunity to clear yourself. You didn't clear anything. Ayat might be telling you that, oh, but it's clear because you guys were on the same page regarding Liam. That Adabi, kiniko, kinikon, kinikon, kinikon. You failed me, you failed Liam in that aspect. Truth be told. So, Wunmi, you can say you want to come online and have a conversation with anybody. If you have a conversation with me, 5 minutes, I only have 5 minutes with you. And I will meet you, I will talk to you, and I will ask you to share. Because we don't need to be having back and forth. You had like almost 12, 15 minutes with Ayat and Presidential. And you said absolutely nothing. The only thing I wanted to say is, one, you said three things that people are not even noticing. She said, ṣé Liam ló gún, ṣé Liam ló ní kí nọ́ọ̀sì gún Mohbad ni? That is it Liam that told nurse to inject Mohbad? One, she's naming the nurse as in prime suspect. Secondly, she was saying that, have you heard what Baba said about me? What has Baba talking about to go to do the death of Mohbad? Because the justice for Mohbad, the hashtag is not for you to pinpoint if Baba, you and Baba have any scores to settle. It doesn't concern me. Now, na family problem. Everybody get family problem. I got my own family problem. I'm Timo, you know. Everybody has their own family issue. It doesn't concern me. Someone was killed and we're asking these questions for how many months now? You have the chance to redeem things. I've been saying you have the chance to redeem your image and do the needful. Don't allow people to be cursing. People are cursing us every day. Your mother-in-law was cursing us a few days ago. All because we are saying DNA is a must. How is that? It's not a death sentence. Madam Wunmi, Mommy Wunmi, it's not. We are not kids.
And even we are kids, even we are age mates, even if I'm Gen Z like you, I'm asking the right questions that you need to answer us. What killed Mohbad? And for those peace people, we are not. See, if you say you want to do peace, you are doing peace. As at yesterday, you were still threatening one of our hosts. Why should I be? No, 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 reason with me. A host, you were sending threatening message that Nigerian police already have our names. Mention three guys' names. Mention Westo, Arifa, and Perkins. These guys are in Nigeria. Their lives are in danger. And it's fact. And you say you want to, who are we doing peace? No. The host life must be safe first. The guy that in forefront of fighting for justice for Wumi's husband that she's claiming, that Wumi's partner, they are being threatened. We need to address that. The guy, the clown must come out to do a public apology, even on the newspaper as well. Before you want to even start any peace talk, we are not even doing any peace talk. Oh. It's not even on my own line. That guy must come out to come and declare that all this thing was saying, he was just blabbing. Go to the Nigerian police, go to the Nigerian newspaper. If you publish it and apologize publicly on TikTok, on newspaper, the guy that is threatening one of our hosts. So when you're talking about peace talks, it does not revolve around Wunmi. Oh. It should not even revolve. It should be revolve around we first. Because she has made this known to us that she doesn't know what killed Mohbad. And we are not interested with her. Ah, we are interested with her. Ọmọ adájọ́ ni. But we are saying you people in that house are suspect as well. And we are going to establish that fact. You don't pin everything on the nurse. Never. Don't pin it on her alone.
Olaide, help me please now so that we can go round again.
Thank you. No problem, sir. I'm done.
Auntie Omomi, because people are sending requests. Auntie Omomi,
No problem. No problem. I'm cool. Ẹ ṣé. Ẹ má ẹ ṣé gan. Thank you very much. Thank you, the gifters.
Auntie Wumi, Auntie Wumi, lightness, ṣó wà mẹ́ẹ̀. Auntie Wumi, tẹ́ bá sọ̀rọ̀, a máa ní
Sá mo wà ń bí.
a máa ní láti drop yín ká gbẹ́ lómi wọlé o.
Ẹ ṣé sà.
Ọ̀yá lightness sọ̀rọ̀.
Ẹ ṣé sà. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí ni pé
Auntie Wumi ò sọ̀rọ̀, máa já máa ní láti gbé wọn bọ́lẹ̀ kí n lè gbẹ́ lómi wọlé. Ọ̀yá
kí ni Wùmí, kí ni bàbá Mohbad rà nínú ìgbà Wùmí? Kí ni bàbá yẹn kí ló rà nínú ìgbà family Wùmí?
quick one ni o, quick one pápá kárí round. Ọ̀yá ọ̀yá let's go.
Kò yé mi. Nígbà tí ó ní wọ́n bú ọmọ ẹ̀ tó wá odidi àbú ebè tó wá lọ tó fi get number Hayat tẹ́ fi connect mọ́ra yín, why tí kò ṣe yẹn fún bàbá Mohbad?
Bí ẹbí ẹ má bínú, mo ṣáà.
Torí pé kí ni? Torí pé ó ní Hayat bú ọmọ òun lọ́jọ́ kìíní àná ló ṣe pé bàbá ọkọ ẹ̀ tó fi ṣépè, ìpè ńláńlá ló ṣépè fún bàbá yẹn. Kí ni brain ẹ̀ ò sọ fún sìn pé right thing kó yẹ kó wá ṣe ń sìn, kó pe bàbá yẹn, kó bẹ bàbá yẹn? Kò ṣe yẹn. Nínú ọ̀rọ̀ tó ń bá ẹ sọ náà, ó mú bàbá yẹn, ó mú mẹ́nu, ó mú bàbá yẹn nínú conversation yẹn gangan gangan gangan. Ọ̀rọ̀ bàbá yẹn tún jẹyọ. Ọ̀rọ̀ kí ni bàbá fẹ́, kí bàbá fẹ́ fi under carpet? Kí ni bàbá fẹ́ sùn under carpet? I don't even understand. Kò yé mi. Ṣé inú ilé tóun wà, inú yàrá tó wà yẹn gangan lòun ti wá justice fọkọ ẹ̀ ni? Ṣé o mọ ibi tí bàbá tó ti lọ? Bàbá ti lọ sí Ìbàdàn, bàbá lọ sí Àbújá, bàbá tó wá sí social media. Kí ni Wùmí gbé ṣe? Kí ni Wùmí tọ́ka sí pé òun gbé ṣe látìgbà tí ọkọ ẹ̀ ti kú? Gbèsè wo ló gbé àti obìnrin ìyàwó lé, a good woman, a good housewife? Ìgbésẹ̀ wo ló gbé? I don't even know. Kò ṣe anything. Kàkà yẹn, ó lọ ń stop àwọn tó ń jà fún just real real justice fún ọkọ ẹ̀. Ṣé òun ló kú ni? Kílẹ̀ tóun ò lè kú fún Liam, kó fi Mohbad sílẹ̀ nígbà tó mọ̀ pé ikú tó yẹ kí Mohbad kú ni ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú? Kílẹ̀ tóun as obìnrin abiyamọ, ìyàwó dáadáa lọ́dẹ̀ ọkọ, tóun ò lè gbákú yẹn kú fún ọmọ ẹ̀? Tó bá yẹ pé ìyàwó ọmọ rẹ ni, wọn bí ń lè rí ọmọ burúkú, ọmọ játijàti. Wùmí, ó máa regret as omijé tó tún gbà lójú bàbá yẹn lánàá, ó máa regret for life. Kò sí ọlọ́ṣẹ́ tó lè wẹ̀, babaláwo tó lè wẹ̀ kó lórí ẹ̀. Kó mú ọ̀rọ̀ bàbá yẹn kó lẹ́nu, kó má jẹ ọ̀rọ̀ bàbá yẹn lẹ́nu mọ́, kó gba Àbújá lọ. Ẹni tí tó bá fẹ́ sọ, Kó gba Àbújá lọ. Èmi rí pé kò ké nínú VN yẹn o. Liam ló ń ké, kò ń ṣe Wùmí. Wùmí kọ́ ló ń ké. Ẹ má kó yẹn jẹ. Liam ló ń ké. Tó bá ń ké ni ẹ gbọ́ igbe ẹ̀ dáadáa. Liam ni, kò ń ṣe Wùmí. Wùmí ò ké, kò feel pé Mohbad kú, kò nífẹ̀ẹ́ Mohbad. Tó bá feel pé Mohbad kú ni, ó máa dìde síta, á jáde síta, á tara abiyamọ, á tara ọkọ, á tara pé ọjọ́ ń gorí ara wọn tọmọ yẹn fi kú. Wùmí mọ̀ pákó Mohbad, wọ́n sọ 100%. Bó ṣe máa sọ ọkọ tí mò ń sọ láti lè nìyẹn. Wùmí mọ̀ 200% ikú tó pa Mohbad. Ọjọ́ wà ní Wùmí ó máa jẹ́wọ́, bó ṣe máa kà, ó máa kà èpè tó gbé Liam ṣẹ́. Ó wù ẹ́, ó sọ lórí àwọn, ó wù ẹ́, ó sọ lórí àwọn. I don't even bloody care. Èmi ò care. As for me o, mi ò sọ ẹlòmíì o. Báyìí pé ọwọ́ ẹ mọ́ ni, torí mo mọ̀ pé o ṣì sọ lánàá ni. Spirit Mohbad ló ti tó fi ṣì sọ, ó ṣì máa sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Báyìí pé ó ṣọ̀ fún ẹ, kó jáde síta, kó gba bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ, kó lọ ṣe DNA fún Liam, ká mẹ́ni tó lọ mọ́, ká máa bá justice for Mohbad lọ. Bọ̀ kó má mọ́rọ̀ bàbá yẹn sẹ́nu mọ́, kó má mọ́rọ̀ bàbá Mohbad sẹ́nu mọ́. Ah, ṣe bóun náà ó ń sunkún, ó ń sunkún ló ṣe lọ síta tó lọ wáyàn tó máa bá kinní sọ̀rọ̀. Tó yẹ kó ó da, tó yẹ pé ó dùn mọ́ bàbá yẹn nínú pé Mohbad kú ni. Ṣé ó fẹ́ dùn mọ́ náà nínú bó ṣe ń gbọ́ ọmọ ẹ̀ ṣe pé kó dùn mọ́ nínú náà? Tó yẹ pé ó dùn mọ́ nínú ni. Tó yẹ pé ó dùn mọ́ nínú, kò ní bọ́ síta náà, kò dùn mọ́ nínú. Bàbá yẹn náà kò dùn mọ́ náà nínú ló ṣe ń wá ikú tó pọ̀ ọmọ ẹ̀ kiri. Òun á stop bàbá yẹn. Èmi ṣàfẹ́ rí evidence pé bóyá Naira Marley ó bá bàbá sọ̀rọ̀ àbí ó bàbá gbọ́ lọ́wọ́ Naira Marley, kó gbé evidence ẹ̀ síta, kó post ẹ̀ kárí. Olóburúkọ gbogbo ẹ̀ ó ti ba ayé ẹ̀ jẹ́.
Mi tẹ́ mọ wá tó fi máa parọ́ mọ́ bàbá yẹn, ó dẹ̀ ń pa.
Ìwà àgàbàgebè, ìwà burúkú, ó ti ba ayé ọmọ yẹn jẹ́. Kó gbé evidence ẹ̀ síta. Mo wo kálímì Naira Marley ni màá post ẹ̀ pẹ̀lú bó tún ṣe mọ́rọ̀ mi sẹ́nu nínú voice note yẹn, màá gbá yẹ̀ ẹ̀ síta. Kálímì Naira Marley, máa bá tiẹ̀ jẹ́. Ọmọ burúkú, ò tí mọ̀ kọ̀ọ̀kan. Manipulation yẹn ló máa pa ẹ́. Ó mọ bó ṣe manipulate gidi. Kí ló dé ṣọ́ fi ṣe ni? Ah, conspiracy ti bà ayé Wùmí jẹ́. Ó ṣe bẹ̀rẹ̀ ni o. Ó máa manipulate kiri náà ní títí tó fi máa jẹ́wọ́. So nǹkan tí mo fẹ́ sọ, kó má mọ ọ̀rọ̀ bàbá Mohbad sẹ́nu mọ́, kó sọ nǹkan tó wà níbẹ̀, kó sọ síta, kó jẹ́wọ́.
So now ẹ ti wà bí ẹ máa change láti.
Torí ó lọ́ fóun gbẹ yẹn, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n tí ì fún, ó ṣẹ̀ máa fún, wọ́n ń fún díẹ̀díẹ̀ ní, kò sí ìrìn kòkó.
Thank you very much.
Wọ́n ní kẹ́ parí, ẹ má bínú sá, wọ́n ní kó parí ìjà, wọ́n ní kó parí ìjà, wọ́n threaten Westo lánàá. Ẹ bá máa dúró kọ́ èpè tó ń gbé bọ̀bọ́ yẹn ṣẹ́ ní life Westo lánàá. Ẹni tó fẹ́ parí ìjà nìyẹn. Wọn ò bá anybody parí ìjà. As for me, ó gba àwọn host tó dẹ̀ ti darapọ̀ mọ́ wọn, èmi ti mọ̀ wọn. Mo ní ìdá tí dárúkọ anybody, mo mọ ibi tó yẹ kí n lọ, mo tó yẹ kí n lọ.
That's it. Thank you very much.
So bóyá jẹ́ nìyẹn. Justice for Mohbad.
Justice for all. Àǹtí Wùmí, ó yẹ sọ̀rọ̀, a ní láti gbé yín bọ́lẹ̀, so àwọn èèyàn ń send request káwọn náà lè sọ. Àǹtí Wùmí,
Ẹ jẹ́ ń bọ́lẹ̀ fúnra.
No problem.
Àǹtí Wùmí.
Justice for Mohbad, justice for all, no justice, no peace.
Justice Lágbára Ọlọ́run.
Mi mọ nǹkan tí bàbá Mohbad tán ṣe tó yọ ń rà nígbà Wùmí. I don't know, mi mọ nǹkan tí bàbá yẹn rà nígbà ẹ̀ tó jẹ́ pé orúkọ bàbá yẹn nìkan ni ó máa mú sẹ́nu all the time. Ẹ pẹ̀lú gbogbo nǹkan tó wà, ṣé kò mọ̀ nípa ikú ọkọ ẹ̀ ni wọ́n ní ọkọ ẹ̀ kú tán, wọ́ ọkọ ẹ̀ jáde láti inú ilé, tán gbé sábẹ́ staircase, tán gbé iyọ̀ sí láyà, tán fi òwú sí nímú? Àbí kí ni nǹkan tí Wùmí try láti sọ fún gbogbo wa? Ṣó rò pa daft ni? Ẹ́ ṣó rò yìí pé gbogbo nǹkan tó ń sọ kiri yẹn, tó ń sunkún kiri, tó ń lọ pa àbú ebẹ̀, tó ń sọ pé kinní yẹn, ṣó rò pé ìyẹn làwa wà after ni? A fẹ́ mọ kú tó pa Mohbad, nǹkan tó everybody wà after nìyẹn. Ṣé everybody tó wà bíbà, ṣé kò sẹ́ni tó ní iṣẹ́ tó ń ṣe ni? But àwọn èèyàn ò pa ikú ọmọ yìí kò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn. Ó ń bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí kò ní ọ̀rọ̀ gidi tó fẹ́ sọ ní ẹnu ju pé kó máa mú ọ̀rọ̀ bàbá yẹn sẹ́nu lọ. Kí ni bàbá yẹn ṣe fún ganan? Because I don't know. Kí ni bàbá yẹn rà nígbà Wùmí? Gbogbo nǹkan tó ń ṣe yẹn, Wùmí, kò lè help ẹ. Ṣó ti gbọ́? Gbogbo nǹkan ò bá gbé ẹ̀hàn Liam, ò bá gbé ṣe pé ó wù ẹ́ ní. Gbogbo nǹkan tó ń ṣe yẹn kò lè help ẹ. Kí ni bàbá yẹn ṣe fi má mú ẹnu lé ọ̀rọ̀ bàbá Mohbad? Nǹkan tó pọ̀ pẹ́ là ń béèrè lọ́wọ́ ẹ. Jáde síta, kò sọ nǹkan tó wà bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ní pé bàbá náà ló pọ̀ ọmọ ẹ̀, evidence mú jáde, sọ fáráyé ká everybody mọ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Ṣó o rò pé àwọn èèyàn stupid ni? Ẹ wò ó, lórí ẹgbẹ́ lómi wọlé, ẹ jẹ́ kí n bọ́ sílẹ̀, ẹgbẹ́ lómi wọlé.
Ẹ ṣé gan. Ẹ ṣé àǹtí Wùmí. Ẹ ṣé gan. Ah, Àrífà, ah sorry, mò ń bọ̀ Àrífà, Debbie.
Látàárọ̀ Debbie ti sọ̀rọ̀, àbúrò mi àtàtà. Debbie, Debbie.
Gbogbo lé o. Yes sir, mo ń dáhùn sir.
Báwo
Yes sir. Fine sir. Mo kí gbogbo lé o.
Now òun la ti pín sílẹ̀ yìí o.
Yes sir, mo kí gbogbo lé pátápátá.
Thank you very much.
Justice for Mohbad, justice for all, And justice we must get by God grace.
Justice for all.
Ṣé rí Wùmí? In fact, ṣé rí nǹkan tó tiẹ̀ ṣe pàpà ń surprise mi ni pé tíyàn bá tiẹ̀ wá sọ pé òun ń wá peace, because as for me, for now, lórí justice for Mohbad, èmi ò tí ì wá peace, justice lèmi ń wá justice. So after justice, peace lè wá wá o, but for now, violence ni mo fẹ́ o. I want justice now. Ìwọ wá lọ wá peace, òun wá peace nìyẹn o. O tún pàpà nail bàbá ọkọ ẹ, o tún pàpà nail ẹ.
Bàbá ọkọ wo? Bàbá boyfriend ẹ̀.
Ìwọ wá sọ pé bàbá yẹn, ìwọ wá sọ pé bàbá yẹn ń sọ ó pé ó fẹ́ cover, pé ó fẹ́ swap justice under carpet. Ah ah. Ṣé o gbádùn ṣá, ìwọ ọmọ yìí? Ó dẹ̀ ń ṣorí burúkú, ó dẹ̀ sì ń ṣorí burúkú lọ. Ó ní pé bàbá ọkọ ẹ fẹ́ swap, ó ní kò fẹ́ kí justice wáyé lórí ikú Mohbad. Ṣé ọkọ ẹ ní? Ṣèbí nígà ló pé wọ́n á pariwo ọkọ ẹ, ọkọ ẹ. Ṣọ́kọ ẹ ni àbí nígà ẹ? Ó ní kò fẹ́ kí justice wáyé lórí ikú ọkọ ẹ. Ó ní gbogbo ọ̀nà ni bàbá ọkọ ẹ ń wá láti pé kó swap justice under carpet. Ah, orí ẹ ti burú gan o. Ah, ah. Ọmọ àlè gidi paraku òun lọmọ tó ń pè ní Wùmí yìí o. Now ó wá sọ yìí pé o ò fẹ́ sọ̀rọ̀ yìí pé tó bá yìí pé o kàn fẹ́ nail bàbá ni. Ah, kí ló tún nail ẹkù gbogbo èyí tó ti ṣe láti day one? Kí ló tún nail ẹkù náà? Kò sí nǹkan tó nail ẹkù. And Wùmí, for your own information, sórí àyà àti gbogbo wọn tó lọ́mbà yẹn àti gbogbo àwọn tó ń sọ pé àwọn ń béèrè fún justice yẹn, táwọn sọ pé kí wọ́n settle pẹ̀lú anti justice yẹn, mo kàn ń sọ fún ẹ, Andy àní àwọn máa sọ fún ẹ for free. Èmi kàn ń sọ fún ẹ náà yín pé àwọn kọ́ ni solution o. Àwọn kọ́ ló gbé bàbá ọkọ ẹ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. O ti gbọ́? So kò tiẹ̀ sí solution lọ́dọ̀ wọn. Ó tiẹ̀ ti ṣí ọ̀nà ìyà, ó ti mú wrong number, ó ti mú fake. Àwọn yẹn ò tiẹ̀ kì í ṣe, àwọn yẹn ò tiẹ̀ kì í ṣe ojú ọ̀nà rárá àti rárá. Àwọn kọ́ ló jẹ́ kí bàbá ọkọ ẹ dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. O ò mọ àwọn tó jẹ́ kí bàbá ọkọ ẹ dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Sórí pé orí ẹ ti dàrú, orí ẹ ti burú. Ẹ kí ló wá ń sá kìjàkìjà? Kí ló ń sá kìjokìjo fún wáì tó fi wá ń run helter scatter? Ṣebí ní gbogbo ìgbà tí tẹ́ fi fara yín ṣe yẹ̀yẹ́, tí o gbẹ́kànlé Fálànà, Allah ń wá justice fún ọkọ ẹ̀. O lọ gba, o believe pé o ti rí, o believe pé o ti gba, o ti rí lọ́ọ̀yà gidi, o believe pé o ti rí SAN tó ga jùlọ ní gbogbo Nàìjíríà tí ẹnìkan ò lè fi gagbága. Ó mọ̀ pé tọ́lọ́run bá ti sọ pé òun dé, kò sẹ́ni tó lè dá dúró. Ọlọ́run ní àṣírí tòun, àṣírí tí Ọlọ́run ò bá bò, kò sẹ́ni tó lè bò láéláé. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ ti fọ aṣọ àṣírí ẹ̀ ya, kò sí bàṣírí ẹ̀ ṣe lè bò. Òun lọ̀rọ̀ ẹ Wùmí. Ọlọ́run ti fi aṣọ àṣírí ẹ̀, Ọlọ́run ti fà á ya. Aṣọ àánú ẹ ti fà ya. Ẹni tí aṣọ àánú ẹ bá ti fà ya, ó máa ń tẹ́ ní gbogbo ọ̀nà. Tó bá gba bí atẹ́, tó bá gba bí akàbùkù, tó bá gba bí akàgbákò. Òun lọ̀rọ̀ ẹ Wùmí. Aṣọ àánú ẹ ti fà ya láti ìgbà tó ti pa Mohbad. Aṣọ àṣírí ẹ, Wùmí, ó ti ya dànù. Ọlọ́run ti ya aṣọ àṣírí ẹ, Ọlọ́run ti ya aṣọ àánú ẹ. So kò sáṣọ àánú lára ẹ mọ́, kò sáṣọ àṣírí lára ẹ mọ́. Kò sí bí gbogbo ibi tó bá wà, kò sí gbogbo ibi tó bá sá sí, kò sí gbogbo ibi tó bá sá sí, ìhòhò ni wàá máa bára ẹ, ìhòhò ni wàá máa bára ẹ. Ọ̀sẹ̀ kejì ní tí ẹjọ́ dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, gbogbo àwọn team ẹ, wọ́n sọ pé orí àwa ò pé, wọ́n ní àwa ò lọ́pọlọ, wọ́n là ń pariwo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n ní ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jẹ́ president ni? Wọ́n ní ṣó jẹ́ Nigeria president ni? Wọ́n ní ṣó jẹ́ Lagos State governor ni? Wọ́n ní wọ́n lànà wa kò, wọ́n ní àwọn àánú wa ń ṣe àwọn ipe àkàntì ẹ̀ lọ́gbọ́n, ipe àwọn ń pariwo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kí ló wá dé nísìnyí? Ọ̀sẹ̀ kejì lẹ́sìn sọ bẹ́ẹ̀. Kí ló wá dé nísìnyí tó fi wá jẹ́ pé ìgbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti wá lọ sí Lagos State nsìn, tó ti wá lọ ṣèwádìí, tó ti mọ ikú tó pa Mohbad, tó dẹ̀ ń sọ̀rọ̀ nípa DNA, ó ṣe wá jẹ́ pé ìgbà yẹn nísìnyí ló wá ń sá kìjokìjo, tó ń sá kàbàkàbà, tó ń sá lọ sókè, tó ń sá lọ sódò, tó ló ń wá peace? Kò dẹ̀ ní yẹ ìwà àtàwọn tẹ́jọ́ wá peace papọ̀ yẹn, kò ní yẹ gbogbo yín pẹ̀lú peace tó ló ń wà yẹn. Wùmí, sórí pé orí ẹ̀ ò pé?
Àmì àmì.
Wùmí, orí ẹ̀ ò pé o, orí ẹ̀ ò pé kankan o. Gbogbo ìwà àtàwọn tẹ́jọ́ ń wá peace yẹn, kò ní yẹ yín o, torí iṣẹ́ tèmi, gbogbo ìlágùn tèmi ò ní já sásán lórí justice for Mohbad. A máa rí justice yẹn, a gbọ́dọ̀ rí justice yẹn ni.
Ó wá ń pariwo, ó wá ń sọ yìí pé ó lò mọ Sam Larry rí, ó mọ ọba Ẹlẹ́gùṣí rí, ó bá àti ẹ̀ má mọ ọba suya beans rí, ó bá má mọ ọba ẹ̀wà rí. Tá DNA ló máa mọ̀ bóyá o mọ̀, bóyá o mọ̀. Ìyẹn ò kàn wá, àwa ò sọ pé o mọ̀, àwa ti gbọ́ pé o mọ̀, but DNA ló máa mọ̀ bóyá o mọ ọba Ẹlẹ́gùṣí o, bóyá o mọ ọba àpò ẹ̀wà o, bóyá o mọ ọba suya beans o. DNA òun ló máa jẹ́ ká mọ̀ bóyá o mọ̀, bóyá o mọ̀. Gbogbo èyí tó ń sọ yẹn, campaign after election ni o. Ẹ̀pa ò bóró mọ́. Ó ti gbọ́ mi, Wùmí, ẹ̀pa ẹ kò bóró mọ́. Ibi tó lọ yẹn, àwọn tó lọ fẹ́ lọ máa bá settle yẹn, fake result ni o, fake result ni o. Ṣó ti gbọ́? Ṣó mọ̀ pé ńgbà yẹn nísìn, wọ́n béèrè lọ́wọ́ ẹ ní coroner inquest sọnù tí wà àti Fálànà ẹ tẹ́ ẹ gbé sílẹ̀, wọ́n ní kí ló pa ọkọ ẹ? Ó ní kàn jẹ́ kí autopsy jáde. Mo sọ bí lọ́jọ́ yẹn nígbà tí wọ́n ní Wùmí sọ pé kàn jẹ́ kí autopsy jáde, wọ́n ló ti mọ̀ pé script wọ́n ti jọ sọ, ó ti mọ̀ pé script ni wọ́n máa kà now. So now nísìn, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ sẹ́kọ̀ọ́ nísìn, wọ́n ní pé ṣe ni wọ́n fẹ́ kí àyà láyà ẹ kó jẹrà mọ́ morgue yẹn kó tó di pé wọ́n fẹ́ ka script wọn jáde, torí kì í ṣe Mohbad ni wọ́n sọ pé wọ́n fẹ́ kó rot mọ́ morgue yẹn. Àyálàyà ẹ, Wùmí, òun ni wọ́n fẹ́ kó rot mọ́ morgue kó tó ka autopsy. Ọlọ́run tó dẹ̀ fẹ́ mú ẹ, mo ti sọ ṣáájú, tí Ọlọ́run bá ti sọ pé òun dé, kò sẹ́ni tó lè dá dúró.
Ó gbé rẹ̀ láàyè ẹ̀ pé ara kìíní kan náà.
Tọ́lọ́run bá ti
Ó tún dárúkọ nínú ẹ̀ sọ pé àwọn làgàtà
sọ pé òun bójú àánú kúrò, kò sí nǹkan tí èèyàn kan lè ṣe tí ojú àánú yẹn kò sí gbogbo ẹ̀bẹ̀, kò sí bẹ́ẹ̀ nìyẹn ṣe lè gbàdúrà tó, kò sí àánú tó lè tọrọ tó.
ní ọ̀bọ yẹn pé ọlọ́run sọ̀nà.
Tọ́lọ́run bá ti lè sọ pé òun yíjú àánú kúrò lára ẹni, ó yíjú àánú yẹn kúrò ní àbùkù ló kàn. Ṣé o mọ̀ pé ó sá lọ ṣọ́ọ̀ṣì, ó dé fìlà ìsọnù bíi bọ́dẹ̀tì, ó dé fìlà ìsọnù bíi ti ọ̀gá ẹ̀ olóṣó ṣẹpẹtẹ́rì, ó ń ṣe dependable God. Ó ṣé dependable God ó ti kúrò ní ṣọ́ọ̀ṣì ni? Wọ́n ló ń gbààwẹ̀, wọ́n ní gbogbo àwọn tí wọ́n ṣe kinní kan, wọ́n ní Wùmí ti ń gbààwẹ̀. Àwọn team ẹ wọ́n tí wọ́n attack lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n ló ń gbààwẹ̀. Ṣé àwẹ̀ àdúrà ẹ̀ ò gbà ni? Ṣé àdúrà ẹ̀ ò gbà ni? Àdúrà ẹ̀ ò lè gbà torí aṣọ àánú ẹ ti fàyà. Tó bá wù ẹ́ kó wà lórí òkè láti èní títí da December 31st ọdún yìí, àdúrà ẹ̀ ò lè gbà. Aṣọ àánú ẹ ti fàya. Ọlọ́run ti faṣọ àánú ẹ ya. Ọlọ́run ti faṣọ ojú rere, aṣọ ojú rere ẹ ó ti fàya. Wùmí, aṣọ àánú ẹ ti fàya. Gbogbo ibi tó o bá sáde, ò lè ráàánú mọ́. Wàá máa bọ́ sí ìwòwò, ìwòwò, ìwòwò ni wàá máa bọ́ sí. Ṣé o ti gbọ́ mi? Ṣé o rí justice yà máa rí? Ṣé o rí pé wọ́n sọ pé kó jáde kó wá sọ kó tó pa Mohbad? It is too late. It is too late to cry when the head has been cut off from neck. So ó ti pẹ́ jù. Ìgbà tá a ní kó wá jáde kó wá sọ ikú tó pa Mohbad, ìyẹn ti kọjá. Ilé ẹjọ́ nígbà tọ́wọ́ bá tẹ̀ ẹ́, tọ́wọ́ tọ́ṣọ̀ bá tẹ̀ ẹ́, so ìgbà yẹn ni wàá sọ ikú tó pa Mohbad by fire by force. Wàá sọ ikú tó pa Mohbad, wàá mọ̀, wàá sọ nǹkan tó mọ̀ nípa Mohbad. Ipò wọn sọ pé kó release ọmọ ẹ̀ kó wọ́n ṣe autopsy, ìgbà yẹn nìyẹn, that was then. Ìgbà yẹn ti kọjá. Ilé ẹjọ́ ló máa order pé kí wọ́n ṣe DNA fún ọmọ yẹn. Ṣé o ti gbọ́? Gbogbo àwọn tí wọ́n ní wọ́n tí wọ́n láwọn wá peace tó ń wà pẹ̀lú ẹ, wò á ti yọ̀ǹda wọn, á ti mọ̀ pé because among of 12 disciples there must always be a Judas. Among of 12 disciples there must always be a Judas. Àwa ti yọ̀ǹda wọn. Àwọn tí wọ́n láwọn wá peace pẹ̀lú ẹ yẹn, a ti yọ̀ǹda wọn. Àwa ti kà wọ́n, àwa náà a ti kà wọ́n mọ́ anti justice bẹ́ẹ̀ yẹn. Bí mo ṣe wà tí n bá kúrò ní life ilé ni, àìmọye àwọn tí mo fẹ́ lọ unfollow torí mo follow wọn torí justice for Mohbad, mo máa lọ unfollow wọn pátápátá. Kò sí nǹkan tí mo bá wọn ṣe ọ̀rẹ́ fún. So wọ́n ní tọ́lọ́ bá ti fi ọ̀tá èèyàn hàn yàn, so kíyàn máa ṣọ́ra ni. Wọ́n ní tí wọ́n bá ń pèyàn ní fọlọ́runṣọ́, kéèyàn náà máa ṣọ́ra ni. Wọn kì í pèyàn ní fọlọ́runṣọ́ kó máa fi okùn ọ̀gẹ̀dẹ̀ kó máa fi gun ọ̀pẹ. So mo sọ yìí, mo dúró ná. Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you very much, Deborah. Ó ṣe gan, àkó àtàárọ̀. Gbogbo wa ànírún gbé sọ̀rọ̀ bí ò ṣe bí ọmọ. A ní fi rú eléyìí sán àdẹ ní fi gbà láàrin wa lágbára Ọlọ́run. Ọlọ́run rí i pé àgbowó àgbòbì à ń ṣiṣẹ́ tiwa fọlọ́run ní kọ́lọ́run sọ wá lẹ́san dáadáa ẹ̀ lágbára Ọlọ́run. Àrífà, mò ń bọ̀, Àrífà.
Bàbá àgbàlagbà, ẹ kúrọ̀lẹ́.
Àwa ó ṣe gan, brọ́dà mi, àkó àtàárọ̀.
Àwa nìyẹn sà.
Bóòrí òun là ń wọ́n lọ make peace.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tó ní mo dẹ̀ bá ẹ sọ̀rọ̀ láàárọ̀, ò tiẹ̀ bá mi sọ pé àwọn kan tiẹ̀ ti lọ ṣe pace.
Ẹ ṣe rí, nígbà míì ọ̀rọ̀ máa ń wà tí ò kí ń sáyè ni. Àyè á dẹ̀ pọ̀ ńgbà míì náà, kò tún ní sọ̀rọ̀.
Right.
Nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí nìyẹn, because I would just love to talk about it for the sake of those that did not really understand Yoruba language.
You see, at times we do the right thing at the wrong time, and that means we fail to prepare. There is no remedy. When we fail to prepare, we will surely prepare to fail. When I heard about it that they are making a peace call, I don't really believe it though. Not until I have the proof.
Òwúrà jẹ́ ń gbé bọ́lẹ̀ kí n lè gbé ẹlòmíì wọlé.
Not until I have the proof by myself. Now, the most funniest part of everything is this. These people you decided to make peace with have gone far to the point of ruling your life by yourself, for themselves. I mean, they have taken all the steps as much as possible to deal with everybody.
I even comot because there's so there's
And they have been playing with everyone's mental health right from onset. Now, you taking this opportunity very, very serious. To me, it is not what we think. Làgàtà ọmọ pé òun ti gòkè o, ẹ jọ̀ọ́ ẹ bá mi mú ìtì Làgàtà lọ́dọ̀ yẹn ẹ jọ̀ọ́.
Ó má gbà
Ẹ bá mi mú ìtì team Làgàtà. So, in this whole situation now, the only thing I think we just need to focus on is still way forward. If someone like Westo, Arifa, and co deviates today from the truth, doesn't mean we are not going to get the justice. We are nothing but a pencil in the hands of the Creator. God go dey use us write whatever He wan use us write. They've tried to one particular point, and Yorùbá will say tí onírèsé bá kọ̀ tó lóun ò fín gbá mọ́, èyí tó ti fín sílẹ̀ ò lè parun láíláí.
parí mi.
If today some people decide that they want to quit or they want to switch, it is allowed. Even the good deeds tó ti ṣe sílẹ̀ can never be ruled out. Each and everybody has tried. Each and everybody has tried. Everyone does things for their own personal reason though, and you can't force anyone to tell you what they are not willing to say. Even when Brekete said they are going to call on everybody inside that house, he says except those that did not want to come, and we are not going to force them, which is true. They are not going to force anybody, and nobody will force anybody. So I will tell everybody that please, please, let's focus. Let us focus. Let us focus. If Wumi decided to come out today and cry and tell us many, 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 many things, I'm sure she cannot say what we are not expecting. She will still come out to tell us what we've talked about. Now, the only thing she will come out to say or to do is just to tell us how legitimate what we've said is. She did not have any new story. Just like what Boli B said on their platform yesterday.
Gbàgbé láti fún gift host ní gift o. Ah, ó ti pẹ́ gan-an.
Boli B said, what has Wumi said that, make people to believe that they need to support her now?
Continue kọta.
That because she said she didn't really see any difference in what she said now and what she has been saying before. Why are they turning around now and trying to claim they are convinced with what? This is the same thing she has been saying all along. So What is really convincing them now? What makes them to believe that they have to, and this is the right time they need to switch, this is the time they need to join another panel? So I don't really believe in all these hearsay, all these actions. I mean, to me, the way I choose, still the way I choose. What I decided to do will still be what I decided to do.
Thank you very much.
Yes. So, brother mi, mo ká sókè o. This is the little I think I can say for now.
Wàhálà wo láwọn lágbára. A ní nǹkan bí àní fi nǹkan yín wá di lágbára, àní fẹ̀mí wá di.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ọlọ́run rí i pé iṣẹ́ Ọlọ́run là ń ṣe. Ọ̀dọ̀ Ọlọ́run la ti ń expect láìdá, because mi ò expect kéèyàn kan wá sanwó fún mi lórí nǹkan tí mò ń ṣe, because I'm doing it for myself, for my life, for my children as well. Káwọn ọmọ tèmi, torí èmi náà náwọn ọmọ tí mi ò mọ ibi tó lè dé, so that tèmi náà bá kú, àwọn èèyàn náà ló máa dúró nígbà tèmi náà tí wọ́n máa gbèjà àwọn ọmọ mi. Tó bá dẹ̀ pé mi ò, Ọlọ́run má yẹ káwọn ọmọ mi ṣàbúrú náà máa dúró ńgbà táwọn ọmọ mi náà. So Ọlọ́run á sẹ́wọ́n wá lẹ́sùn ẹ̀ dáadáa, nǹkan tá a fẹ́ la máa rí lágbára Ọlọ́run. Pekis, Pekis, ẹ̀yin àbúrò mi àtàtà.
Ẹ̀gbọ́n, okay. Ẹ̀gbọ́n, mo kàn fẹ́ sáré pass
Ah,
Evening, Daddy.
information kan.
Ẹ káalẹ́ sir.
Alright, Westo, ọ̀gá wa.
Should I mute?
Ó yá, Westo, Westo.
Should I mute? Should I mute?
Yeah, mute Pekis náà, jẹ́ kí Westo sáré.
Okay.
No, Perkins.
Yes, mute náà.
No, ẹ dúró, ẹ jẹ́ kí Perkins sọ̀kan tó fẹ́ sọ. Mo kàn fẹ́ pass information kan because something is.
Ó yá, Pekis, over to you. Table is yours, Pekis. Torí network ẹ̀ máa ń já bọ́lẹ̀ ni.
Okay. Good evening, everyone. Ẹ ṣé gan, ẹ ṣé gan, sir. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run tó ń tú àṣírí àwọn people yìí, God that is exposing them. God knows the reason. Yes, because they act like they will be calling Judas Judas, and the real Judas is in them. Yes. Now we can see everybody know now. Okay, is it because presidential? You can see what presidential has been saying on the voice notes that I had. Presidential doesn't trust Wunmi herself. So just because presidential has spoken to you, you now think we all will go and never oh, justice for Mohbad. No justice, no peace. Nobody can change our own mind. Yes, nobody. You dey talk, you dey talk. Baba Mohbad matter, you no comot for your mouth. You dey talk, you dey talk. Baba Mohbad matter, you dey wetin the Baba do you gangan? Eh? Wetin the Baba do you? What is the problem you have with the Baba? Eh? Wetin Joseph the carpenter, wetin he, eh? Eh? God should just help us lọ́wọ́ ìyàwó ọmọ tó fẹ́ pa bàbá. Eh? Ah, you kill, you na kpai the boy, una still dey threaten the baba, una wan frustrate the baba. God no go give you. You hear wetin Mohbad talk say, if you kill me, you cannot kill all my family. Na we be the family wey you no fit kill o. Thank you, Daddy. Thank you, everyone. Eh? Na we be the family wey you no fit kill o. You no fit kill anybody o. You no fit kill all of us. Yes, you want it or not.
Ta ló ń sùn?
It now. Expose anything you want to expose now. No, no hidden agenda, no secret anything. Expose everything now. Just because you want justice for Mohbad. Expose everything now. No time to cover anybody. Thank you, my brother. Just.
Thank you, Pekis. That was nice one. O ṣé gan. Ó yá,
Ah, Olómìgbólé, Westo.
Westo, mò ń bọ̀, bàbá please, mò ń bọ̀. Westo fẹ́ sáré sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Okay.
Westo,
Well, nǹkan tí mo fẹ́ sọ lélẹ̀, ṣẹ́rí Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú wa. A ti analyse senior man ìgbà tí senior man pé tó ta ló ń snore.
Níbo nìyẹn náà?
I choose violence. Ẹ mute I choose violence now. Ẹ mute ẹ látọ̀dọ̀ yín sà.
Mò ń bọ̀, mi ò mú mi tí bá mú tí ó máa confuse, mo máa ń já wọn bọ́lẹ̀ ni.
Ẹni tí ò bá sí mute, ó máa affect gbogbo àwọn device yòókù.
Pọ̀ jù.
Mo ń gbọ́ yín, ó yá yá.
Ok, ẹ jẹ́ máa gbọ́rọ̀. Ṣe rí ìgbà tí senior máa ń pe Ayat sórí call lánàá, gbogbo intention senior Wunmi ni pé kí senior máa ń dí pẹ̀lú Ayat, but for the sake of brother who say, ah, èmi náà níjọ àwọn ọmọ ìjọ mi lélẹ́yìí, ṣé àwọn ọmọ ìjọ mi dẹ̀ lè máa wùwà báyìí lẹ́yìn mi, jẹ́ kí n pè kí n gbọ́ tẹnu ẹ̀. After tí senior man ṣe interrogation tán, senior man sọ̀rọ̀ kan fún Wunmi, ó ní sori pé Ayat ò bá ìjà. Ayat dẹ̀ sọ pé àwọn tiẹ̀ gangan ni problem tó ń kó ẹ sí yọ́yọ́. At the end of the day, lẹ́nu àná sí jẹta yẹn tí gbogbo kíní yẹn ṣẹlẹ̀, Wunmi fún wọn ní spark. Spark tó fún wọn ni pé kò favour òun mọ́ látọ̀dọ̀ wọn. As a way to now redeem their image, they resorted to ẹ jẹ́ ká lọ reconcile, ká lọ pe gbogbo àwọn èèyàn jọ kí team yẹn lè padà. So invariably wọ́n ti fail client wọn. Their client is getting into trouble day by day because of their attitude. Wọ́n wá ní wípé okay, kí la lè ṣe? They now use themselves to get themselves together, trying to connive and have more members within themselves. Now, Ayat and the rest, you know all of them. They are now coming together as a force, trying to reconcile, thinking that after they do all that, they will now come against some of us on behalf of their client.
Sorry, Questo, can I interject you there?
Yes.
Thank you very much. I don't want you to go or think in that direction. The reason why I said that is this: if we want to deal with issue, I think we should deal with it word by word. We always have our own opinion though, but our intentions towards whatever anybody wants to do or wants to say matters also. I think what they are doing to themselves, so what they are doing is they should not curse each other again. They should not do this. They should not do that. We are all seeking for justice. It is not okay by me.
Arifa, Arifa, are you part of it? Are you among them? Do they confide to this? Because I can tell you that I'm monitoring everything going on. And please, there is noise over there.
The reason why I said I want to interject you is not because maybe I'm there or not. It is simply because I later, because I've received series of calls. People has been sharing the life to me, but I did not go.
Arifa, don't hurt yourself.
I don't really know what happened there. Not until I'm coming.
Just wait. Let me land.
Hold on, hold on, hold on.
Arifa, let me land now. Jẹ́ kí n land jọ̀ọ́. Jẹ́ kí n land. You are receiving calls, you are receiving the links, they are telling you to come and join, and the rest is not even the thing. You see, let me just tell you something. There is something we call motive. There's something we call mirror mirror. There is mirror image to everything. Okay, well, you can say what you want to say. No problem. Arifa, say what you want to say.
What I'm trying to say is, I want us. Yoruba will say, èèyàn kì í wọ́ta kọ́ta, ọ̀rẹ́ lèèyàn máa ń ní kún ọ̀rẹ́ o.
Àrífà, ṣé wọn náà wà nínú àwọn tó wá pé kọ́ lọ wá peace?
Bàbá, tí wọ́n bá tiẹ̀ náà fẹ́ wá peace, àwọn gangan mọ̀ pé àwọn ò lè rí peace lọ́dọ̀ Àrífà
Orí ọ̀rí bí wọn tó
because I know how far they've gone concerning Arifa himself spiritually. Ọlọ́run kàn kápá wọn ni. So what I'm only trying to say is this, Brother Lati.
Ẹni tó bá fẹ́ jẹ́ ọ̀ṣáká, ẹ jẹ́ kó jáde pọ̀ ṣáká lò ó. Ẹ má jẹ́ ká mú olè ní gùnpá, ẹ jẹ́ ká mú olè lọ́rùn ọwọ́ ni o, kó má bàa ráyè bọ́. Ibi tí Westo fẹ́ sọ̀rọ̀ lọ yẹn pé they will later team up to come against us, no, kó má tí ì lọ bẹ̀, jẹ́ kán ṣe é ná.
Land. Please mute. Arifa, mute, please. Mute. Let me land. Arifa, let me just tell you something.
Mayor, can you mute, please?
You understand? Ẹ̀gbọ́n láti
Sir.
ìta la wà, ṣe ti understand? Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń sọ níta torí gbogbo wa kọ́ la létí tá a fi ń gbọ́ ọ̀rọ̀, gbogbo wa dẹ̀ kọ́ la ní àgbọ́yé ọ̀rọ̀.
Ó yé mi, ó yé mi.
Àwọn Muslim, wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan, mi ì mọ̀ bóyá mo lè pronounce ẹ̀ dáadáa, but something like umuyum bukuyum. Gbogbo ẹ̀dá tó ní etí kọ́ ló mọ̀rọ̀ gbọ́. Umuyum bukuyum, gbogbo ẹ̀dá tó mọ̀rọ̀ gbọ́.
The Prince, ẹ lè bá wọn dá sí o, lẹ́lẹ́wẹ̀ the Prince, ẹ lè bá wọn.
Westo, jọ ní sùúrù, ẹ jẹ́ sọ kíkọ̀ fún yín. Ẹ mọ̀ ní pé kẹ́ máa wà peace. Let me tell you something. Justice for Mohbad tá à ń ṣe is individual. It's not about group. Pẹ̀lú ọkọ̀ group.
Hey, God bless you.
Actually, you guys need to be very, very sensitive.
Now, now
Àwọn tọ̀hún
Wọ́n máa
hold on now.
ẹ̀dẹ̀ náà ní ìdùnnú.
ní sùúrù, listen, guys, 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 please let me just land. I might not be long on this platform. Let me just say something.
I'm not here.
We are doing justice for no, kò sẹ́ni tó pè sí justice for Mohbad. Kò sẹ́ni tó pé individual ni. If you want to settle, you can settle, but you guys need to be very, very sensitive before kọ́tọ́ tó nílì. And two, those guys tell you fẹ́ pé ẹ lọ́ máa reconcile, they are very arrogant. Wọ́n were very, very, very arrogant.
Ẹ wo bí ẹ Prince, ẹ tẹ̀ jẹ́ kémi land.
Let me tell you, listen, listen, no, Westo, you land, you will land, you will land. And another thing tó fẹ́ kẹ́ mọ̀ ni pé àwọn people wọn ní information ọ̀kan dání, nǹkan tẹ́yìn bá ti gbé jáde lọ́ máa ń sọ̀rọ̀ lé lórí. Ẹ sọ fún mi lájọ ti bẹ̀rẹ̀ justice for Mohbad.
Bless you, the Prince. God bless you, the Prince.
Information wo information wo ló mú jáde fún yín tẹ̀lé analyse lé lórí?
God bless you.
Ẹ sọ fún mi, kí ló investigation wo ló ti ṣe tẹ́yìn fẹ́ analyse lé lórí? So why do you want to go and join yourself with people that doesn't have anything upstairs? You guys need to be very sensitive. This is a very delicate case. Let me tell you something. This case, tó bá ní opportunity láti pààyàn, wá pààyàn lé lórí. Tó bá ní opportunity láti gbowó lórí èèyàn, wá gbowó lórí èèyàn lé lórí. So why bí ẹ má bá wọn jà, but I will advise you guys, do your own program individually. It's not necessary that you must belong to a group. Ìbá ṣe ń ṣe program yìí lọ, ẹ ṣe program yìí, bá ṣe program yìí, ẹ lè tí wọ́n fẹ́ analyse lórí kan tí ẹni lórí program tó bá ṣe, you can do it. If you don't want to analyse, you like láti báyìí láti òkè ńlá ẹ̀kọ́ analyse lórí program wọn, kò gbá tiẹ̀, kò lẹ̀ kí láì kó lọ sọ́dọ̀ wọn. So nobody, ẹ má force anybody láti lọ sọ́dọ̀ anybody, ẹ má force anybody láti bá anybody sọ̀rọ̀, ẹ má force anybody láti kọ ẹ bá anybody jà. Kò sẹ́ àti ilẹ̀ ṣe bẹ́ẹ̀ nìkan ṣé ìjà lẹ gbé wá sórí ibi Joseph Mohbad ni ẹ gbéjà wá síbẹ̀ náà. So àwọn tó lè create ìjà, ẹ jẹ́ ká lọ make peace. If you want to make peace, go and make peace with Baba, not with the host. Baba lè ń ṣe, baba lè bú. Individual, ẹ lọ pé baba individual, ẹ sentence baba collectively, ẹ ṣe program kẹ́bi bẹ baba. Baba lẹ bá náà issue, not individual. Ṣé lẹ́yìn tó fẹ́ máa ṣe yìí, ẹ lè kó bára yín o, and ẹ lè má lè bọ̀ nínú ẹ̀. Ẹ mẹ́ ẹ bẹ́ anybody jà, ẹ kàn sọ pé ẹ bẹ́ anybody jà, pẹ̀pẹ́ ẹ lọ ń ṣe group, ẹ lọ ń ṣe caucus, ẹ lọ ń ṣe program, ẹ lọ ń ṣe gbá. Wọ́n fẹ́ mọ ibi tí ẹ ti ń rí information ni o. They want to know where wọ́n kàn information lè jáde, bó ló ti jáde, information lè jáde, bó ló ti jáde.
Well,
So you guys have to be very, very careful.
the Prince, the Prince, Prince, calm down, please.
Yes.
You already said my mind. Kí wọ́n sọ àdá sókè nígbà igba, ibi pẹlẹbẹ tèmi ló máa fi múlẹ̀.
Okay.
And what is that ibi pẹlẹbẹ? My own ibi pẹlẹbẹ. My own ibi pẹlẹbẹ is that I can never be in any group with anybody. I can never join any group.
Westo, ẹ má bínú. Westo, ẹ má bínú.
Please mute.
Ẹ̀gbọ́n, ẹ má bínú.
Please mute.
Ẹ má bínú.
Can I be allowed to talk? Ní Adego jàre. Ah, èwo ni kí wọ́n máa sọ̀rọ̀ kí wọ́n tẹ̀ máa interrupt yín.
Ṣẹ́rí, this is the same thing I'm about to say. A need láti analyse ọ̀rọ̀ débi ká tún create beef fúnra wa. No. Just like what the prince said, We are individuals. Whatever might be, you think is good for you might be wrong for me. These people believe this is the next step táwọn lè take. Ẹ jẹ́ kán take it, and they've taken it. Wọn need permission lọ́wọ́ anybody kó tó ṣe anything tó bá tọkàn wọn wá. Anybody can do anything at any time. We are humans. We can turn around at any fucking time. So they decided to do what they want to do. They should be on the line of what they do. Àwọn náà decide pé àwọn fẹ́ make peace. They should make the peace, and they've made the peace within themselves. Nígbà tí mi ò bá yàn jà, ṣé ẹni tí mi ò bá jà lè sọ pé kí n wá ká parí ìjà? Not at all. Èmi àti anybody ò ṣọ̀tá. Ẹni tá àjọjọ́ ta ṣó lè pè mí sí pé kí n jẹ́ ká rẹ́? No. So this is what I am saying literally, so that we are not going to drag what is not supposed to be. That is just what I want to say. Any other person can take over.
Thank you very much. Thank you very much, Westo Timbo. Ṣé Prince ti sọ̀rọ̀ ni?
Tí bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́ tí wọ́n bá.
Ta ló ń sọ̀rọ̀? Hello, à ń gbọ́ yín. Westo.
Hello, sir.
Ok. Ṣó ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ ni?
Ẹ wo bí bọ̀dá Láti, ẹ jẹ́ kí n sọ reality kan. I hate when I'm talking tí n bá land káwọn èèyàn máa interrupt me. The implication of it is this, ẹni sùúrù.
Má bínú.
The implication of it is that you will hear the beginning, you will not understand the middle, and you will not know where I'm ending. Then you will be analyzing my beginning. And at the end of the day, it will be as if something is different. You want someone is talking differently from what they are analyzing. You can't just jump in the middle of no, one man can call foundation of talk. I'm a product of communication. You understand? We have our style of talking. We sharing all of this steppy style of interrogation and interrupting is always killing some. It's always killing talk. No man kill the conversation. You cannot just hear A when someone is going to BCD and you say, "No, stop on that A," and you now use 33 hours, 30 minutes, 3 days to analyze the A. Ìgbà wo lẹ́ni yẹn máa get to BCD? I don't understand. I just started the conversation, just one line, someone already coming, another person do, and the rest of the thing, they want to hold on to it as if, ah, Abba Naija kí wọ́n máa sọ̀rọ̀ jàre, we do not be responding to every lines of talk. I don't know. I only want to give updates and about what I just got here and what is going on behind the scene. I just started without even saying anything yet, and all the thing has become this and I don't know. I mean, like jàre. That's not it. Let someone just come talk. I don't like to talk too much on people's panel. If it is on my panel, I can control my panel and have my space and enough time to talk. But when I'm on people's panel, I try as much as possible to summarize. And one of my problem, not she ló ṣì ń ṣe mí. I know I have a problem. And my problem is what is still happening. And the fact is I don't know how to keep information. That's one. Two, I love to be transparent. That is what is killing me. I may God help me. Thank you all. God bless you. Let's follow the case and Ọlọ́run aṣọ́ gbogbo wa. No problem.
Thank you very much.